Ẹ má bínú, ẹ má bínú, ẹ̀ǹkan network inú ilé ni òun ló fà á. Íńtánẹ́ẹ̀tì wa yẹn ó fẹ́ ṣe ségesège lálẹ́ yìí. Bẹ́ẹ̀ ni, ẹ má bínú, ẹ má bínú. A tún ti padà dé sórí ètò yín, ètò wa, Ìṣẹ̀ṣe Làgbà. Bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ bá wa máa pé ìyá wa Kẹ́misọ́lá Ọmọ́tóyìnbó, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ má bínú lẹ́ẹ̀kan yẹn, mo bẹ̀bẹ̀, mo tọrọ gáfárà ní torí wípé íńtánẹ́ẹ̀tì wa òun ló fà á lẹ́ẹ̀kan yẹn. Network wa ó kú ni, ó kú, ó tún wá tàn padà fúnra ẹ̀. Wifi inú ilé ló fà á. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa. Ìyá bàbá mi Abíọ́dún Kárùnwí, ẹ káàbọ̀ sórí ètò. Mo kí gbogbo yín, mo kí gbogbo wa lápapọ̀. Bó tilẹ̀ jẹ́ wípé ẹ ò tí ì comment náà, mo tún padà kí yín. Mo kí yín ní tológun tológun, mo kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, mo kí yín ní ìkí akọni, mo kí yín kú ọmọ ṣe. Ẹ ṣeun tí ẹ ń darapọ̀ mọ́ wa. Ìyá wa Ṣadé Ẹniọlá, ẹ káàbọ̀ sórí ètò. Ìyá mi Fúnmi Àsí, ẹ káàbọ̀ sórí ètò. Mo kí yín, mo kí yín, mo kí yín, mo kí yín, mo kí yín. Ẹ jẹ́ ká jọ fi orin bàbá wa yìí, ká jọ fi easy stress wa díẹ̀. Mi máa easy stress mi o. Ìṣẹ̀lẹ̀ ní ogun ọ̀dẹ́ta, ìyàwó òṣì ẹlẹ́jọ́ wẹ́wẹ́. Ìyàwó Àtinúọlá Olúmúyìwá, ẹ káàbọ̀. Bàbá mi Michael Olúwa pẹ̀lú mi, ẹ káàbọ̀ sórí ètò. Ìyá wa Fẹ̀yìntọ́lá, ẹ káàbọ̀ sórí ètò. Òun lọkọ ṣe ń lù ẹ́ lójoojúmọ́. Ìyá mi bẹ́ẹ̀ yóò kú, ẹ káàbọ̀ sórí ètò. Àbí ikọ́ wọn dẹ̀ ń pọ̀ jù, ṣé báwọn bọ̀dá wọn láyà lé. Bàbá wa Olúwagbémiga Ọláòyè, ẹ káàbọ̀ sórí ètò. Ọkọ tó ṣe ìyá tó ṣe bàbá tó ń gbọ́ bùkátà yóò ló yẹ ká pọ̀nlé. Bẹ́ẹ̀ ni o, evergreen òun lórí bàbá wa. Ẹ̀fọ́rì ní fún ẹ kó lọ, ẹ̀fọ́rì ní fún ẹ kó lọ, òyìnbó ẹ mo máa fẹ́ sílé o. Kí lẹ pé àṣẹ o, kọ́lọ́hún kọ́dẹ̀lẹ̀ fún bàbá wa ni o. Ìyàwó òṣì, ìyàwó òṣì, gbogbogbò wọlé yóò domi. Kí ẹ gbọ́rọ̀ sọ́kọ yín lẹ́nu. Ṣé àwọn bọ̀dá yín láyà lé? Alára gbígbóná fẹ́ lomi ni ó sínú ilé mi. Má ṣorí fún mi wá gbígbà ọmọ olórí burúkú kì í gbẹ̀kọ́ lé rárá. Ẹ bá wa máa pín. Kí ló tí ì rí? Mi ò torí ẹnìkan dákò òjòwú ara ẹ. Tó bá ti sún ẹ̀kọ́ mi àlọ́ ọmọ oníwókòwòkò àwọn màmá ẹ̀ ló kọ́ níṣẹ́ owú. Bójú òtí ẹ ojú ń tara àdúgbò. Bójú òtí ẹ ojú ń tara àdúgbò. Ìyàwó alára gbígbóná, ìyàwó atawẹ́rẹ́. Ó lóun ò fẹ́ kejì. Kí ló ṣe bá a ṣe? Tó rogún ò ní bá ẹ gbélé. Jáde kí n fẹ́ lómi. Mi ò fẹ́ pa mí kú rárá wá táwẹ́rẹ́. Tó o bá sọ pé o fẹ́ kejì, wàá ṣèlé mọ̀ṣú nílé yín. Mo ṣì ń bọ̀ o. Bẹ́ẹ̀ ni.
Dùn lódodo, ṣe rí bí nǹkan ṣe ń lọ, ìfẹ́ lòdùn ló lẹ̀ gbá Aláké.
Ṣẹ̀rí lọ́jọ́ ọjọ́ tọ́ba ti joyè kó ló wá bá bàbá ẹgbẹ́ wa.
Ẹ̀gàn ò pé kórìí máa dùn lódodo, ṣe rí bí nǹkan ṣe ń lọ, ìfẹ́ lòdùn ló lẹ̀ gbá Aláké.
Olórí ẹgbẹ́.
Ẹ wo ojú ọ̀tá àjò yẹn, ó ti tó. Mo ti sọ wípé lórí show mi yìí, Grandpa Ọ̀rànmíyàn, gbogbo yín, bàbá mi Abíọ́dún Kárùnwí, ẹ káàbọ̀ sórí ètò. Bàbá nìyẹn. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ìyá mi Ifá ló bù mí, Ifá ló bá mi wá, Ifárẹ̀mí ọmọ Margaret, àbínú ọmọ Ifá, Ifá náà ni, torí orúkọ yín yẹn Margaret yẹn, àwa ò jẹ́ bẹ́ẹ̀ o. Wọ́n á ti máa rẹ́rìn-ín ibi tí wọ́n wà nìyẹn. Ìyá mi fún mi àsí, ẹ káàbọ̀ sórí ètò. Mo kí yín, bàbá wa Adégbóyèga, Adégbóyèga Olúwanífẹ̀mí Ògúnbádé. Áá, combination yìí lágbára o.
Household essentials, toys, pet supply.
Combination yìí lágbára. Adégbóyèga Olúwanífẹ̀mí Ògúnbádé, bẹ́ẹ̀ ni, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣeun tẹ́ ẹ yí Ògúnbádé yẹn padà. Bàbá wa Ọbáyọ̀mí Àlàní Akeem, ẹ káàbọ̀ sórí ètò. Bàbá mi Adéyínká Gabriel Ọlá, bẹ́ẹ̀ ni, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ mo kí gbogbo yín. Ó dà pé comment bàbá wa Ọ̀túnba Káyọ̀dé Ifáṣọ̀rọ̀, mo dúpẹ́ pé mi ò tẹ̀ mí sí orúkọ yín, torí wípé mo nífẹ̀ẹ́ yín dákúdákú bàjẹ́, nítorí pé mo mọ̀ pé bàbá wa yẹn, a lot of wisdom ó wà ní ọpọlọ wọn. Bàbá wa ti Amiyu Ashimiyu, ah ah, ẹ wo àwọn orúkọ, ẹ wò ó. Mo tiẹ̀ dúpẹ́ fọlọ́run, mo dúpẹ́ fún àwọn ìgbàrúmọlẹ̀, nítorí wípé kí ni wọ́n jẹ́ kí n gbérú ètò yìí lẹ̀, wọ́n mú mi, wọ́n choose me, as in wọ́n fà mí yọ, wọ́n fi mí hàn wípé ètò yìí ò kí n máa ṣe, nítorí wípé nítorí àwọn orúkọ wa yìí náà ni, nítorí àwọn orúkọ wa yìí, nítorí àwọn heritage wa, bá a ṣe jẹ́, ibi tá a ti ṣàn wá, kó má bàa gbẹ. Bẹ́ẹ̀ ni, ẹ̀yà wa Níkì Bábì, ẹ bá wa change orúkọ yín o. Bàbá mi Prince, Prince, orúkọ yín yẹn la fẹ́ máa rí o. Ìyá wa Mọ́rọ́lákẹ́mi, ah, ara mi dé, wọ́n tún wá lọ ń jẹ́ Sànyà Olú. Ah, Olúwa, àwọn orúkọ Yorùbá tó máa ń mórí mi tanná lẹ́rìí. Bàbá wa Àṣìṣe Ayọ̀, ẹ káàbọ̀. Bàbá mi Han Àdìsá, àbí ìyá mi Han Àdìsá, ẹ káàbọ̀ sórí ètò. Bàbá mi Adékúnlé Rọ̀ṣúlù, always you, ẹ káàbọ̀ sórí ètò. Bàbá mi Sunday Ọlọ́run mọ̀tá, Ọlọ́run náà ló mọ̀, ìgbàrúmọlẹ̀ náà mọ̀. Bàbá wa, ẹ̀yà wa Ọlọ́ládé Olúṣọlá Benson, bàbá mi Ṣígbẹ́kù, bẹ́ẹ̀ ni, Olúgbénga, ẹ káàbọ̀ sórí ètò. Ìyá wa Omidan Ẹwà Olúwa Ayọ̀mídé, ẹ̀hẹ́n, mo mọ̀ yín, ẹ káàbọ̀ sórí ètò. Bàbá wa, ìyá wa Ọlọ́ládé Olúṣọlá Benson, I love you so much. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ̀yin náà mọ̀, ẹ̀yin ọlọ́wọ́ bọ́tìnì mi, wọ́n jowú tó. Bàbá wa Kélẹ̀ Bọ́lánrewájú, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ti lè jowú jù. Kí a tó wá bọ́ sínú agbami ètò, mo ní pé ká fi yẹn ká fi refresh ara wa ni, ká fi ṣe kí ni, amárúgbó ta kébé. Òun ni àwọn orin baba ńlá wa yẹn láyé àtijọ́. Bẹ́ẹ̀ ni, ìyá wa Ọlálérè Olúwafẹ́mi, bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò. Bàbá mi Fádìmí níyì, ah, àwọn ifá, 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 ifá orí mi rèé o. Ẹ àgbáyé ní kẹ́ ẹ gbà wá o, ẹ jọ̀wọ́ o, ẹ má gbà wá lágbàpá o. Ẹ̀yin tẹ́ ẹ wá láti ìdílé onífá, ẹ ṣàánú wa, ẹ gbà wá lọ́wọ́ ajogun o ní ilẹ̀ Yorùbá. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Bàbá wa Abíọ́lá Àdìgún, ẹ káàbọ̀ sórí ètò. Bẹ́ẹ̀ ni, ìyá wa Kẹ́misọ́lá Mọ́tòyìnbó, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Ìyá wa Suzanne Olúbùnmi Ọdúnmádé, ẹ káàbọ̀ sórí ètò. Bẹ́ẹ̀ ni, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ bá wa máa pe àwọn tó nílò láti wo ètò yìí, kẹ́ ẹ bá wa máa pè wọ́n wá sórí ètò kí wọ́n wá wò ó. Gẹ́gẹ́ bí ẹ ti mọ ìṣe wa lórí ètò lónìí, nígbà gbogbo náà ni bá ṣe máa ń ṣe náà nìyẹn. A máa ń nífẹ̀ẹ́ sí láti ṣe ìrántí fún àwọn èèyàn wa tí wọ́n ti kọjá lọ ní àtàrí rògbòdìyàn location jágbajàgba yìí.
Òun ló fà á tí ó yẹ pé ètò wa yìí ó dà pé ó máa ń. Bàbá wa Báyọ̀ the Ultimate, ẹ káàbọ̀ sórí ètò. Ìṣẹ̀ṣe àjùbà o, àgbààgbà àjùbà o, lọ́tẹ̀ àwa o. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ pọ̀ tí a fẹ́ jọ sọ lénìí. Kódà mi ò bá sọ àkọ́rí ètò tèmi ní àdàlú ẹ̀wà, ṣùgbọ́n mo ronú gbogbo nǹkan tí a fẹ́ sọ, mo rí wípé iṣu atẹnumọ́rọ̀ òun ló máa dájú fún àkọ́rí ètò tòní. Ìdí nìyẹn tí mo fi sọ ní iṣu atẹnumọ́rọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ má bínú o. Ṣé ẹ ti rí báyìí? Ṣé ẹ ti rí fóònù? Ẹ ṣáà tí má bínú, ẹ bá wa máa mánéjì ẹ bẹ́ẹ̀, ìgbà díẹ̀ ló kù. Ẹ kò lọ, mamma mia, ẹ ṣáà má tí bínú. Ìṣẹ̀ṣe dọ́wọ́ wa. Bẹ́ẹ̀ ni, ká ṣe ìrántí fún àwọn ènìyàn wa tí wọ́n ti bá rògbòdìyàn location jágbajàgba yìí tí wọ́n ti bá lọ. Bàbá wa Frank Bello, ó ẹ kújọ́ mẹ́ta. Bàbá wa ti wà ń bí o. Bàbá wa Frank Bello, ẹ káàbọ̀ sórí ètò sà. Thank you so much, mo really appreciate. Bẹ́ẹ̀ ni. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ bá wa pín, àti rí yín pé ẹ̀ ń pín o, àti rí wípé ẹ̀ ń pín o. Ẹ jẹ́ ká ṣe ìrántí o fún àwọn èèyàn wa o. Bẹ́ẹ̀ ni, àwọn akọni wa tí wọ́n bógun lọ. Bàbá mi Joshua Fájuyì, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jẹ́ ká ṣe ìrántí fún àwọn èèyàn wa.
Ó dé ní ọ̀há, ó dé ìjì ọ̀há, ee, ó dẹ́ta ọ̀há. Oníláàárẹ̀ o. Oníláàárẹ̀ o. Ọmọ Bálárẹ́ Àjàdí ó di gbére. Ikú pa agbe lójijì, ó kú sọ́wọ́ aláró. Ikú pa lùkò tán o, kò dúró kọ́gbọ̀n oṣù. Ikú pa lékelèké, kò rántí kẹsẹ̀ fún.
Tó ẹ a ti ṣe ìrántí àwọn ènìyàn wa tí wọ́n ń lọ, tí wọ́n bá rògbòdìyàn location 9 lọ. Tí ẹ bá bẹ́ẹ̀ ni bàbá mi Alsam, àṣẹ àṣẹ. Tí ẹ bá wò wípé Òṣàtọ́lá láti jẹ́ ọjọ́ yìí ojoojúmọ́, ìjọ́ wo ló tó máa jánu ń bẹ̀, ìjọ́ wo ló tó máa yé ṣèrántí fún àwọn èèyàn tó ti bá location 9 lọ, tó ti bá rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá lọ. Ẹ ṣe rí i, ṣe mọ̀ pé mo máa ń sọ kinní kan lórí ètò kí n tó ṣe Ìrántí àwọn èèyàn wa yìí, mo máa sọ wípé àwọn tó ti bá a lọ àti àwọn tó tún sì máa bá a lọ. Kì í ṣe torí wípé mo ya ọ̀dájú ènìyàn, ṣùgbọ́n nítorí wípé àbí mò ń gbàdúrà kí ẹnikẹ́ni bá rògbòdìyàn lọ, ṣùgbọ́n òtítọ́ tí a jọ mọ̀ nìyẹn tó jìnnà sí irọ́ wípé rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ yìí, ó ti dájú wípé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sì máa bà lọ, nítorí wípé kí ni, ìwọ tó o bá fẹ́ jà fómìnira, tó o fẹ́ sọ ẹ̀mí nù, o fẹ́ sọ nǹkan kan nù, o fẹ́ sọ nǹkan tó dáa nù, o ò tí ì ready àti jà fómìnira nìyẹn. Ìdí nìyẹn tí a fi ń sọ wípé ṣe rí i, ìdí nìyẹn tí a fi ń sọ wípé ká máa ṣe ìrántí wọn nìyẹn. Ẹ wo lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ wo dókítà tí wọ́n pa, ẹ wo àwọn ènìyàn tí wọ́n ti rape, ẹ wo àwọn ènìyàn tí wọ́n ti pa nínú igbó. Ṣe mọ̀ wípé mo ti sọ fún yín wípé kowé tó ń ké yìí, kowé ọ̀hún ò tí ì hà, torí wípé kowé tó ń ké ó gbúdọ̀ ké ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀. Àmọ́ kò tí ì ké ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀ nítorí wípé kí ni, ìdáǹdè ò tí ì dé fún àwa ọmọ Yorùbá. Àní gbogbo àwọn ẹni tí ibi máa bá ní ilẹ̀ Yorùbá tó máa kàn wá, Olódùmarè ìgbàrúmọlẹ̀ kò ní jẹ́ kó kàn wọ́n. Ìdí tí mo fi máa ń sọ nínú ètò mi nìyẹn wípé ẹ padà lọ sí ìdílé yín, ẹ padà lọ, ẹ jẹ́ kí wọ́n, ẹ lọ mọ, ẹ lọ sílé, ẹ yé máa pè mí. Mo ti máa ń sọ ọ́, ṣùgbọ́n mo sì máa yọ̀nà náà ẹ̀ dáadáa sí lórí ètò kó lè bá àyè gbogbo wa, kó lè bá àyè wa dáadáa, kó lè bá àyè wa kétékété, nítorí wípé kí ni, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni, mo fẹ́ kẹ́ ẹ mọ̀, kì í ṣèmi ni mò ń sọ. Àwọn igbarúmọlẹ̀ lọ ní kí n máa sọ fún yín, àwọn lọ ní kí n wá sí bíbà kí n máa ṣí yín létí. Kì í ṣe pé ẹ̀yin nìkan ni mò ń ṣí létí, èmi gan ṣíra mi létí, nítorí wípé kí ni, wọ́n ní wípé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tí a nà ní pọ̀pá òun ni wàásí àtàbára alẹ́, àtàbára oko, àtúntàbá ẹni tó ń ṣe wáàsí yẹn gangan gangan. Ìdí nìyẹn tó yẹ wípé èmi ò kí ń sọ̀rọ̀ tán lórí afẹ́fẹ́. Tí bá sọ̀rọ̀ tán lórí afẹ́fẹ́, màá wá lọ sùn sínú ilé mi, rárá o. Lẹ́yìn tí bá sọ̀rọ̀ tán lórí afẹ́fẹ́, tí àyè bá wà fún mi, màá tún jókòó. Lẹ́yìn tí bá ti gbé sórí YouTube, màá wá jókòó, màá wá gbé sórí tẹlifíṣàn mi, màá wá máa wo nǹkan tí mò ń sọ. Ìgbà míì ọ̀rọ̀ mi máa bọ́ lẹ́nu mi, màá wò wípé ṣé mi náà ni mo sọ̀rọ̀ yóò tọ́ màá ní o, màá tún mú lò, torí pé kì í ṣe èmi ni mò ń sọ jáde. Tí bá sọ wípé à èmi ni mo ṣe show, so therefore kí ló jẹ́, kí ló fẹ́ fà á tí wọ́n pè máa padà lọ máa wo show mi? Á jẹ́ pé mi ò tí ì ready àti kẹ́kọ̀ọ́ lọ́wọ́ ara mi. Àkẹ́kọ̀ọ́ lọ́wọ́ ẹlòmíì, àtúnkẹ́kọ̀ọ́ lọ́wọ́ ara wa, látàrí bóyá ọ̀rọ̀ táwa gan sọ jáde lẹ́nu. Nígbà míì Olódùmarè lè gba ẹnu wa sọ̀rọ̀ tí a ò tiẹ̀ prepare fún. Àgàgà èmi yìí tí n bá ń bọ̀ lórí show, èmi ò kí ń gbèwé kí n máa kọ́lẹ̀ pé mo fẹ́ sọ̀rọ̀ nípa alágbájá, ok, màá wá mú point kan jáde. No, I don't prepare for a show. Màá kàn ti bọ́ síta tí nǹkan tó táwọn igbarúmọlẹ̀, torí ẹ̀ mo ṣe máa ń sọ pé èmi kàn ń lanu ni, wọ́n ń sọ̀rọ̀ jáde. That is why I used to watch my show. Mo máa ń padà lọ tún wò torí pé mo fẹ́ mú nǹkan kan, bóyá nǹkan tó new sí mi lè ti ṣe mistake jábọ́ lẹ́nu mi. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ àjọ máa kọ́gbọ́n lọ́wọ́ ara wa, pàápàá jùlọ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ̀ ń pè wọlé náà. Mo máa ń kọ́gbọ́n púpọ̀ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ yín. Ìdí nìyẹn tó yẹ wípé lẹ́yìn tí n bá ṣe ètò tán, téèyàn bá pè mí àbí tán fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí mi, èmi ò kì í fẹ́ miss ẹ̀, máa sáré pe ẹni yẹn padà, torí wípé ó lè ní ọpọlọ tó fẹ́ yá mi. Ẹni yẹn ó lè ní nǹkan kan tó fẹ́ yá mi, àbí tèmi náà dé àwọn igbarúmọlẹ̀ náà fẹ́ gba ẹnu mi sọ sí ẹni yẹn. So therefore èmi ò kì í kéré call kan ẹ kí wá sọ pé ẹ ló kan sọ pé ohun ọmọdé ló ń sọ̀rọ̀, àbágbàlagbà kan ló ń sọ̀rọ̀, àbá lẹ́ni ìṣe ń sọ̀rọ̀ báyìí, rárá o. Torí wípé kí ni, aṣiwèrè tó ti ya wèrè gidi gan, ìgbà míì táwọn igbarúmọlẹ̀ bá fẹ́ kí aṣiwèrè kó sọ̀rọ̀ fún ẹ láti ní pé kí ìwọ gan kó lè lò ó fún ìrìn àjò ìgbésí ayé ẹ, wọ́n aṣiwèrè yẹn á dẹ̀ la ẹnu tó ti já wèrè gidi tẹ́ ẹ mọ̀ wípé àsan wèrè lẹ́ni yìí, á dẹ̀ la ẹnu, á dẹ̀ sọ̀rọ̀ jáde. Tó bá ti sọ̀rọ̀ yẹn jáde tán, ó tún máa bẹ̀rẹ̀ ìwà wèrè ẹ̀. Ìwọ tó o bá wá lè jókòó kó o fi ọpọlọ orí ẹ rò ló máa wò wípé ọ̀rọ̀ wèrè níjọ ṣó make sense. Wèrè lè sọ fún ẹ nígbà tó bá bọ́ síta nínú ilé ẹ pé ìwọ ọmọ yìí, má tiẹ̀ jáde rárá o, má jáde o, ó jẹ́ padà sílé kán má lọ pa ẹ́ dànù. Kì í ṣe ọ̀rọ̀ pé wọ́n sọ pé wọ́n ní wípé èmi ti rí wèrè, èmi ti rí wèrè tí mo bọ́ síta nínú ilé báyìí, èmi àti èèyàn ẹni yẹn dẹ̀ ṣe ìgbàdúrà tán pé ìwọ Ọlọ́run ọba, òun ti ẹ̀ fẹ́ tó bá jẹ́ níwájú Ọlọ́run àti tó bá tiẹ̀ jẹ́ wèrè, Bó jẹ́ mechanic, bó jẹ́ asínwín, bó jẹ́ anything, òun fẹ́ gbọ́ message yẹn, òun fẹ́ gbọ́ kó rán sí òun, kó sọ̀rọ̀ fún òun nǹkan tóun lè ṣe pẹ̀lú gbèsè ayé òun, ọ̀nà tóun lè gbégbà. Sí to my own surprise, mo fẹ́ sọ ní Yorùbá tẹ́lẹ̀, to my own surprise, gbà tá à ń lọ ní títì, wéré pọ́nbélé ló dá wa dúró. Ó wá sọ fún ọmọbìnrin yẹn pé, "Arábìnrin, arábìnrin, báyìí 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 báyìí." Ó dẹ̀ sọ̀rọ̀ tán ní àwa ṣọ̀kà àjọ wojú ara wa. Ó wá mú pọ́ọ̀sì yẹn, ó fẹ́ fún wèrè yẹn lówó. Wèrè yẹn wá ṣe báyìí, "Ṣé mo tọrọ owó lọ́wọ́ ẹ ni? Nǹkan tí mo sọ fún ẹ ni kó lọ ṣe." Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa ṣe kíní ẹ̀, ó dẹ̀ lọ ń tiẹ̀. Ọ̀rọ̀ tí o expect láti gbọ́ nígbà míì, ẹni tó mutí yó, ó máa sọ̀rọ̀ sí ẹ. O máa rò wípé ọ̀rọ̀ ọlọ́tí ni, ṣùgbọ́n nígbà tí wọ́n bá fi rò pé ọ̀rọ̀ ọlọ́tí ni, that means o ti pàdánù nǹkan tó yẹ kó o fi ṣe ìrìn àjò, kó o fi rìnrìn àjò ayé ẹ ní wákàtí àti ọ̀wọ̀ yẹn. Ìgbà míì, ó lè jẹ́ ẹni tó kórìíra jù, òun ló ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n wàá wò ó níwò wípé ọgbọ́n díẹ̀díẹ̀ náà á máa wà nínú aṣiwèrè. Nǹkan táwọn baba ńlá wa fi ń ṣayé wọn tó fi ń gún nìyẹn, torí pé wọn kì í fojú pa ẹnikẹ́ni rẹ́, pàápàá jùlọ àwọn ọmọdé, pàápàá jùlọ àwọn ọmọ tá à ń bí. Nígbà ní ayé àwọn baba ńlá wa, àwọn baba ńlá wa, wọn kì í fojú pa àwọn ọmọdé rẹ́, nítorí wípé wọ́n mọ̀ wípé àwọn baba ńlá àwọn tó ti kú, àwọn ni wọ́n ń padà wá sáyé. Òun ló máa fi ń sọ wípé ọmọdé ló ṣòro ó ṣẹ̀ jù, nítorí wípé ọpọlọ ẹ̀ kò ní gbàgbé láyéláyé. Ẹ̀jẹ̀ mi, ẹ káàbọ̀ sórí ètò. Ìyá mi Ìyábọ̀ Olúbùnmi Olúwọlé, mo kí yín sórí ètò. Bàbá mi Kẹ́ńtónú Adédayọ̀, ìyá wa Àmínà Ọláyínká, ẹ káàbọ̀ sórí ètò. Aago yìí bó ṣe máa ń ṣe nìyẹn, ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́. Mo fẹ́ kí a gbọ́ orin àsíá wa. Tí a bá gbọ́ orin àsíá wa tán, ká ṣèjúbà bá ṣe máa ń ṣe. Bẹ́ẹ̀ ni, ká wá wọnú agbami ètò lọ. Ẹ̀ẹ̀kan. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Ìtẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Àwa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Bẹ́ẹ̀ ni, àwa ní ògo adúníàwọ̀. Bẹ́ẹ̀ ni, bàbá wa Michael Musbau Ọ̀jẹ̀lábí, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ wa. Bàbá wa Ayẹni Adégbóyèga Phillips, ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ wa. Olódùmarè ìbà, Olódùmarè ìbà, Olódùmarè ìbà, Olódùmarè, ìwọ ni olódù ọmọ àrè. Bẹ́ẹ̀ ni, ìwọ ló tẹ́lẹ̀ ká tó tẹ́ ní, ìwọ ló nẹ̀mí gbogbo inú ènìyàn pátápátá, ìwọ ló dáyé tó dá ọ̀run tó dá gbogbo ohun tí ń bẹ nínú rẹ̀. Olódùmarè, ìbà rẹ. Mo fẹ́ máa wọnú àgbà mi ètò lọ, jẹ́ kó ju mi ṣe. Mojúbà orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbà ńlá ayé, mojúbà orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin tí ẹ tẹ ilẹ̀ Yorùbá dó, ìbà yín, ẹ jẹ́ kó ju wa ṣe, nítorí wípé kí ni àdáṣe ní hun mọ́, ìbà gbọ́dọ̀ hun mọ́ láéláé, ó ṣèwọ̀. Ọkọ́ tí a fi kọ́kọ́ ro ilẹ̀ Oòduà ìbà, àdá tí a fi kọ́kọ́ yẹ̀nà ní ilẹ̀ Oòduà ìbà, mojúbà ọ̀wọ̀ tí a fi kọ́kọ́ gbá ilẹ̀ Oòduà tó mọ́ teketeke, ẹ jẹ́ kójú mi ṣe. Bẹ́ẹ̀ ni, Gbogbo òrìṣà yìí tí à ń péjú bọ ní gbogbo àgbáńlá ayé pátápátá, ìbà yín mo ṣe. Gbogbo òrìṣà yìí tí à ń péjú bọ ní ilẹ̀ Yorùbá, mojúbà, ẹ jẹ́ kójú mi ṣe. Mojúbà gbogbo ọ̀rọ̀ nú igi, ọ̀rọ̀ inú afẹ́fẹ́, ọ̀rọ̀ léèfẹ̀, ọ̀rọ̀ nú omi, ẹ jẹ́ kójú mi ṣe. Mojúbà gbogbo jáwéjáwé, gbogbo wàgbòwàgbò ilẹ̀ Yorùbá pátápátá káfàtà, ẹ jẹ́ kójú mi ṣe. Ẹ̀yin alágbára ayé, alágbára ọ̀run, gbogbo yín náà mojúbà yín, nítorí wípé ẹ rántí wípé àdáṣe ní hùmọ̀, ìbà gbọ́dọ̀ hùmọ̀ láíláí fábàdà ó ṣèwọ̀. Mojúbà gbogbo ẹ̀yin olórìṣà, gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, babaláwo pátápátá, oníṣègùn adáhunṣe ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kójú mi ṣe. Gbogbo òrìṣà tí à ń péjú bọ, bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kójú mi ṣe, ìbà yín. Mojúbà gbogbo ọrẹ ayé, gbogbo ọ̀sìn ayé pátápátá káàfàtà, ẹ jẹ́ kójú mi ṣe, nítorí wípé kí ni àdáṣe ní ohun wọn, ìbà ò gbọ́dọ̀ hun mọ́ láíláí fàbàdà ó ṣèwọ̀. Ẹ mojúbà ọkùnrin ìlú, obìnrin ilẹ̀ Yorùbá, ìbà ọmọdé, àgbàlagbà, oyún inú àti àṣẹ ìdí, mojúbà yín, ẹ jẹ́ kójú mi ṣe. Mojúbà ìyámọ̀pó, ìyámọ̀pó ìbà, ìyámọ̀pó ìbà, ìyámọ̀pó ìbà, ìyámọ̀pó tó doríkodò tí ò ṣomi, mojúbà ìyámọ̀pó èyí tó doríkodò tí ò ṣẹ̀jẹ̀, ìbà yín. Mojúbà lákìrìbòtò aláìlójú awẹ́, mojúbà ṣokóṣòbò, ẹ jẹ́ kójú mi ṣe, nítorí pé kí ni adáṣe ní hun mọ, ìbà ò gbọ́dọ̀ hun mọ láíláí fàbàdà ó ṣèwọ̀. Ẹ mo wájúbà ẹ̀yin ìyá mi ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ alágogo idẹ, bẹ́ẹ̀ ni ẹ̀yin ìyá mi olójú arẹmọ, ọlọ́wọ́ arẹmọ, ẹlẹ́yìn arẹmọ, ẹlẹ́sẹ̀ arẹmọ, mojúbà yín ìgbàkigbà lóòrèkóòrè tí n bá ń sọ̀rọ̀ ẹ̀yin ìyá mi, inú mi á máa dùn, ayọ̀ mi á máa kún, torí wípé kí ni ojú yín ló wò mí dàgbà, ọwọ́ yín ni mo dàgbà sí, bẹ́ẹ̀ ni ẹ̀yìn yín lorún tí ń dùn fún mi, ọmú yín ni mo mú dàgbà, bẹ́ẹ̀ ni òye yín òun lẹ fi tọ́ mi dàgbà, nítorí wípé kí ni láìsí ẹ̀yin kò sí èmi. Ẹ̀yin ìyá mi arúgbó aṣọ má balẹ̀, bẹ́ẹ̀ ni ẹ̀yin ìyá mi Ajíbọ́lá ọmọ ẹ̀dán, ọ̀rọ̀ gbénú lédì kún yùmùyùmù, ẹ̀yin ìyá mi ají má jẹ nǹkan tó léegun, bẹ́ẹ̀ ni ẹ̀yin ìyá mi ni. Mojúbà yín, ẹ jẹ́ kójú mi ṣe. Mojúbà ẹ̀yin ìyá mi, nítorí wípé kí ni mo máa nígbàkigbà mo máa ń sọ wípé nígbàkigbà lóòrèkóòrè lásìkò kásìkò tó bá ń wọn ẹyẹ ìyá mi ló lè fò tí ò ní forí sọgi láéláé fábàdà ó ṣèwọ̀. Ẹ mo wá ń sọ pé ẹ̀yin ìyá mi, ẹ̀yin ló lókìkí àárọ̀, ẹ̀yin ló lókìkí ọ̀sán, ẹ̀yin ló lókìkí ìyálẹ̀ta, ẹ̀yin ló lókìkí alẹ́ tí gbogbo ayé wa mọ̀ sí olókìkí òru. Mo ní lóòrèkóòrè lẹ́rẹ̀ ẹ̀yin lè fò láì forí sọgi fábàdà, bẹ́ẹ̀ ni ó ṣèwọ̀. Ẹ má gbàgbé wípé asín ni mí, èmi kì í ṣẹran ìlàjẹ lọ́wọ́ ṣókóṣó. Bẹ́ẹ̀ ẹ̀yin ìyá mi náà lẹ sọ mí di ọ̀gá, ẹni mi kì í ṣẹran àásè lọ́bẹ̀. Ẹ̀yin náà lẹ sọ wípé tí wọ́n bá ti ń mákèrè tí ò bá ti jọ kọ̀ǹkọ̀ á jùlẹ̀ ní. Bẹ́ẹ̀ ni ẹ má wàá gbàgbé wípé ẹnìkan kì í pagún, bẹ́ẹ̀ ni, torí pé ẹyẹ ìyá mi ni, a kì í fi gún bọrí, bẹ́ẹ̀ ni, nítorí wípé ẹyẹ ìyá mi ni, èèwọ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀. Ẹ gbà mí láyè, ẹ jẹ́ kí n sọ tèní. Gbogbo ọrẹ ayé pátápátá, mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ jáde láti inú mi, nítorí wípé kí ni mo fẹ́ máa lanu kọ́rọ̀ yẹn máa tẹnu ti yín bọ̀ ni, bẹ́ẹ̀ ni, kó máa tọ̀dọ̀ yín wá, ẹ jẹ́ kójú mi ṣe. Ẹ mojúbà gbogbo yín o tẹ́ ń wò mí lọ́wọ́lọ́wọ́. Ẹ ojú tí ẹ fi ń wò mí kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ mi kò ní di, ọwọ́ tí ẹ fi ń pín ètò yìí, ẹ ní fi gbọ́mọ sí, ẹ ní fi róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́. Bàbá ìyá wa Ọlájùmọ̀kẹ́ Tàlàbí, ẹ ṣeun. Bàbá wa Ọlá Ònípẹ̀kun, ẹ káàbọ̀ sórí ètò. Ìyá mi Adéníkẹ́ Fọlárìn, ìyá wa Ṣadé ẹni ọlá, mo rí yín lẹ́ẹ̀kan yẹn, but ó fò mí rú, bẹ́ẹ̀ ni, ẹ má bínú. Bàbá wa Bob Moses, ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ wa. Kí a wá wọnú agbami ètò lọ. Ẹ má bínú sí mi lákọ̀ọ́kọ́ náà, nítorí wípé ó ti ṣe díẹ̀ tí mo ti ṣe ètò ní bí a ṣe máa ń ṣe yìí, torí ẹ̀yin náà rí gbogbo rògbòdìyàn tí ó ṣẹlẹ̀ ní ìlú wa ní ẹnu ọjọ́ mẹ́ta yìí. Ìdí nìyẹn tí ètò wa fi mẹ́hẹ̀ díẹ̀, nítorí wípé lẹ́yìn ètò ètò ni, bẹ́ẹ̀ ni, nítorí wípé ètò pọ̀ lọ́pọ̀lọpọ̀ tó yẹ kí a ṣe, nítorí pé mo ti sọ wípé gbogbo ibi tí Olódùmarè bá fún mi ní agbára láti jìjà ìlú yìí dé, táwọn igbarúmọlẹ̀ tí wọ́n dẹ̀kun mi lọ́wọ́ ṣiṣẹ́, gbogbo ẹ̀ náà ni màá ṣe dé. Bẹ́ẹ̀ ni, àní mo ti sọ́rí, mo ní wípé bẹ́ẹ̀ mi bá ṣe ń rẹ́ wọn lẹ́pàá, ẹ̀yin ẹ bá mi máa yín wọn lẹ́ẹ̀kanná, bẹ́ẹ̀ni náà ṣe ń yín wọn lẹ́ẹ̀kanná, àárí ẹnìkan tínú máa bí tó máa ṣẹ̀ wọ́n gbò.
Ẹni tó ti wá ń ṣẹ̀wọ̀n ń gbòǹkọ́ á wà rí àwọn kan tó yẹ wípé ṣe mọ̀ wípé àwọn ìjà kan wà tó yẹ wípé ìjà àwọn baba ńlá wa ni. Òun là ń pè ní àwọn ìjà táwọn ọkùnrin máa ń jà. Kí ló máa ń porúkọ ìjà yẹn náà? Gídígbò gídígbò. Bẹ́ẹ̀ ni àárá wọn kan tó sì mọ gídígbò jà dáadáa ní ilẹ̀ Yorùbá. Ní gbogbo nǹkan tá a bá ní ní ilẹ̀ Yorùbá, gbogbo agbára kágbára tẹ́yìn náà bá ní mọ̀ pé ẹ ní, òun ló yẹ ká fi jọ jìjàǹgbara yìí. Ẹ ṣeun. Ká wá bọ́ sí orí àkọ́rí ètò tòní. Òun ni wípé iṣu àtẹnumọ́rọ̀. Bàbá wa Ṣẹ́gun Ògúnṣẹ̀yẹ, káàbọ̀ sórí ètò. Bàbá wa Akíntọ́lá Ìdòwògbò, abìkara òun létí, káàbọ̀ sórí ètò. Bàbá wa Samson Sami, ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ wa. Mo ní wípé iṣu atẹnumọ́rọ̀ kì í jóná, òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, òun ní àkọ́rí ètò tòní, iṣu atẹnumọ́rọ̀. Lákọ̀ọ́kọ́ náà, mo fẹ́ yọ̀nà náà nǹkan kékeré kan fún gbogbo wa. Lótìtọ́ àti wọnú àgbàmì ètò náà nìyẹn, ṣùgbọ́n ká kọ́kọ́ yọ̀nà náà ẹ̀ fún wa, ká jẹ́ kó yé wa. Ṣé rí gbogbo ariwo tí gbogbo àwa olóòtú ètò tí à ń pa lọ́tùn, tí à ń pa lósì, tí à ń pa níwá, tá à ń pa lẹ́yìn, tá à ń pa lọ́gangan ọ̀nà, ẹ̀rí wípé gbogbo ariwo wa yìí a ò pa lásán. Bẹ́ẹ̀ ni kò lọ lásán. Ìdí nìyẹn tí gbogbo àwọn ènìyàn wa ti ń tají díẹ̀díẹ̀ lọ́lọ́kan òjọ̀kan. Àwọn tí ò ti tí ì tají, àwọn ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbì gbákan ṣubú, àwọn ìṣẹ̀lẹ̀ ńláńlá kàbìtìkàbìtì kàǹkàkàǹkà tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, ìyẹn gan-an ó tún pẹ̀lú nǹkan tó tún mú wọn jí sí i. Nítorí wípé ẹlòmíràn á wò ètò, á ní ariwo lásán lẹkàn ń pa, ẹkàn sẹ́yìn lẹ fẹ́ dá ogun lẹ̀ ni. Ṣùgbọ́n gbà tó yá, nítorí nǹkan tí wọ́n ti ń gbọ́ lẹ́nu wa tẹ́lẹ̀ àti nǹkan tó tún ń ṣẹlẹ̀, wọ́n á máa wò pé ó jọ gàtí kò jọ gàtí, ó mà ti ń fẹsẹ̀ méjèèjì tìrò. Ó dàbí ẹni wípé àwọn ará bí wọ́n máa sọ bẹ́ẹ̀. Ẹ wá wo ọjọ́ tí ó kù ọjọ́ kejì tí wọ́n máa jó ilé bàbá wa Sunday Ìgbòho, tí ẹ bá gbàgbé, fún àwọn tí ó bá ní àǹfààní láti wo ètò náà, a ṣe ètò yẹn tí a sọ wípé arákùnrin kan ó wà lórí Facebook tó jẹ́ anonymous tó máa ń sọ̀rọ̀. Kò dẹ̀ sí nǹkan tí ọmọkùnrin yìí bá sọ, bó ṣe máa ń rí gẹ́lẹ́ náà nìyẹn. Kódà àmọ́ ibi tí ó ti máa ń gba àwọn tó máa ń ṣàmì fún, àmọ́ ibi tó ti máa ń rí àwọn àmì yẹn. Ó ti sọ wípé Sunday Ìgbòho, ó ní ọkùnrin kan tó wà ní West Africa, ní Western kìnnì kan Nàìjíríà, pé Sunday Ìgbòho ló ń porúkọ ẹ̀, wípé wọ́n máa lọ dáná sun ilé ẹ̀. Àti pé a tún wá rí fídíò kan níbi tí wọ́n ti ṣá ọmọbìnrin kan tó ti pa àwọn èèyàn nípakúpa. Gbogbo àwọn tó wá ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, àwa pera wa jọ, akóra wa jọ. Ẹ mọ̀, kì í ṣe gbogbo wa, ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ nínú wa tí a rí kìíní yẹn tára abiyamọ ta. Kì í ṣe pé gbogbo wa náà lára abiyamọ ta, ẹlòmíì náà lè ní nǹkan tí ó ń ṣe lọ́wọ́lọ́wọ́ lásìkò yẹn tí ò fi wá darapọ̀ mọ́ wa lórí ètò yẹn. A dẹ̀ ṣe ètò nìyẹn. Lórí ètò yẹn, a bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ bára ṣe ta wá. Gbogbo yín náà lẹ rí wípé ara ta gbogbo wa ní ìjọ yẹn. Kódà èmi àti ìyá wa Tẹ́ni Ọmọlógo, ó fẹ́ dàbí lójú àwọn èèyàn tó ń wò wá, ó fẹ́ dàbí ìgbà tó yẹ wípé a fẹ́ ní gbólóhùn àsọ̀, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ o. Láwa rí wípé ní mo ní ẹ wo Tẹ́ni, ẹ jẹ́ kán sọ̀rọ̀ jàre, wàhálà yín pọ̀. Mo wá pòṣe ní ọjọ́ náà. Lẹ́nìkan wà ní ẹ̀yìn fáǹsì wa yìí náà ni ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pè wọlé, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ pé ẹ má bínú, tó bá ṣẹlẹ̀ láàrin yín, ẹ parí ẹ̀. Ẹ má jẹ́ ká sáré tètè máa gba ọ̀rọ̀ bí ẹni gbagba ọtí bẹ́ẹ̀ yẹn. Ṣe rí, mo fẹ́ sọ nǹkan kan fún wa. Ṣe rí, lótìtọ́ àti lódodo, gbogbo àwa tí à ń ṣe pírẹsẹ́ńtà yìí, tí à ń sọ̀rọ̀ nípa ìjàngbara yìí, ẹ má jẹ́ ká gbàgbé wípé a mọ́ra wa rí o. Ìdílé ọ̀tọ̀ọ̀tọ̀ láti wá, ẹ̀kọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fi kọ́ wa dàgbà, èèyàn ọ̀tọ̀ọ̀tọ̀ la wá jẹ́, ibi ọ̀tọ̀ọ̀tọ̀ láti dàgbà, ẹbí ọ̀tọ̀ọ̀tọ̀ la dàgbà sí, pàápàá jùlọ ṣe rí ìlú ọ̀tọ̀ọ̀tọ̀ láti wá.
So therefore, ìwà ọ̀tọ̀ọ̀tọ̀ náà la máa máa hù. Ṣé ẹ wá rí ẹlòmíì wà tó yẹ wípé nǹkan tá à ń ṣe yìí la máa ń pè ní teamwork yẹn, tá a bá gbàgbọ́ nípa pé kájọ bára wa ṣe. Kò dẹ̀ sí bá ṣe lè ṣe teamwork tó ní ìgbà míì tí a ò ní fẹ́ máa dàbẹ́ ní wípé a fẹ́ máa sọ̀rọ̀ bíi pé mo fẹ́ correct lágbájá, mo fẹ́ ṣe gbá fún lágbájá. Ṣùgbọ́n ìyẹn ni fún ìwọ láti kọ́kọ́ wò ó wípé ṣé lágbájá tí mo fẹ́ correct yìí, ṣé èèyàn tó máa ń gba correction ni? Ṣé lágbájá tí mo fẹ́ correct yìí, ṣé ènìyàn tó yẹ wípé oníkọra èèyàn ni, àbí èèyàn tó yẹ wípé ó máa ń sáré gbé ọ̀rọ̀ parí? Ṣé lágbájá tí mo fẹ́ sọ fún, tí mo fẹ́ sín gbẹ́rẹ́ ìpàkọ́ yìí, ṣé kì í ṣe kànrànjọ́gbọ́n ènìyàn? Ṣé kì í ṣe ẹni téèyàn ò lè fọwọ́ kàn, téèyàn ó yẹ kó ti yé yín? Kò nílò kí n máa sọ síwájú sí àsíwájú sí àti síwájú sí. Ẹ dẹ̀ rí wípé ní ọjọ́ yẹn, lẹ́sẹ̀kẹsẹ̀ tí mo ti sọ wípé tẹ́ni jẹ́ kó sọ̀rọ̀ jàre, ah, òun ló ti sọ pé, "Ah, mi ò mọ̀ pé mi ò mute ẹ̀." Ó sáré mute ẹ̀, ó sáré dákẹ́. Ṣe rí ìyá Tẹ́ni Ọmọlógo tí ẹ̀yin ń wò yẹn, mi ò mọ̀ wọ́n délédélé, mi ò mọ̀ wọ́n o. Ṣùgbọ́n nínú struggle yìí, tí ní the little tí èmi mọ̀ nípa ìyá wa yẹn, mo gbé fún, torí wípé number one, ó dàbí mo lè fi ọ̀rọ̀ Tẹ́ni Ọmọlógo wé ẹ̀gbọ́n ìyá àgbà mi kan, ọ̀rẹ́ ìyá àgbà mi kan, ìyá Ẹ̀pẹ́. Ìyá Ẹ̀pẹ́ tó bá ti wá sílé yín, ìyá Ẹ̀pẹ́ máa rí ilẹ̀ tẹ́ ẹ̀ gbà á ní, "Àrè àrè kíde tí dèdè náà ń rùn ṣẹ́ tí ń mú gbò bí tó ló ṣe babaláwo, èmi lè jókòó béwé o." Asáré gbálẹ̀, asáré ṣe gbogbo ẹ̀, á tún gbogbo ẹ̀ dẹ̀ ṣe, á ṣe gbogbo ẹ̀ nínú ilé onílé. Tó bá jẹ́ ilé face me and slap you, tí ìyá yẹn bá rí wípé ẹnìkan kó abọ́ síta, ní iye lágbájá wédè fọ́ bóyè, tí yẹn bá dé, ẹ alájà, kí ló kàn yín bẹ́ẹ̀? Kí ló kàn yín bẹ́ẹ̀? Wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹjọ, ẹjọ, ẹ fi tí tó bá ti ń sún, ẹjọ, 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 ẹ fi tí yín ṣe tí yín ò yá yẹn máa ní ṣí kò bu mi ìwọ ẹlẹ́nu pẹ́rẹ́pẹ́rẹ́. Kò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Kò ọ̀rọ̀ kì í dùn, ara ò kì í lọ. Mi ò rí irú ìyá yẹn rí, àfìgbà tí mo tún wá rí Tẹ́ni Ọmọ Ológo. Ṣe rí Tẹ́ni Ọmọ Ológo, ìgbà tí wọ́n kọ́kọ́ pè mí, first day tí ìyá yẹn kọ́kọ́ pè mí ní, "Àà, hey, Tẹ́ni Ọmọ Ológo tí mo máa ń wò lórí social media tó máa máa ṣe, tó máa máa bú ramúramù kọ́rè ló pè mí yìí." I was surprised, bó ti ń torí ẹ̀ mo wá rántí ọ̀rọ̀ tèmi gangan tí mo máa ń sọ fún gbogbo yín wípé ẹ má fi social media tẹ́ ẹ ti ń wò wáyé, ẹ má fi judge wa rárá rárá o. Èmi pàápàá jùlọ èmi, àìmọye ẹlòmíì tó ti pè mí lórí fóònù tó máa sọ pé, "Àà, ṣé Òṣàtọ́lá tó máa ń sọ̀rọ̀ lórí social media lòun ń bá sọ̀rọ̀ yìí?" Mo ní èmi náà ni. Ṣe rí social media nígbà míì, what you see on the social media is not what it seems. Ìsí súnmọ́ ni òun là ń mọ̀ ṣe ẹni. Tẹ́ bá súnmọ́ mi, kì í ṣe pé mi náà ni mo dàjú láyé yìí o, kò sẹ́ni tí ò ní tiẹ̀. Tẹ́ bá súnmọ́ mi, ẹ̀ máa wò pé, ah, mo dẹ̀ ti máa ń sọ fún yín wípé mo ti máa ń sọ lórí iṣẹ́ mi wípé tẹ́ ẹ bá súnmọ́ mi lẹ́yìn ètò, ẹ máa mọ̀ pé èmi ni mo da jù láyé yìí, èmi ni the first person, èmi ni the most silent person. Ṣùgbọ́n lórí ètò yìí, tí n bá ti gẹ̀gùn, mo ti gbé wá náà nìyẹn. Tí ilé bàbá mi ti gùn mí mọ́ ti ìyá mi nìyẹn. So therefore, just leave me for who I am. Ìyẹn dúró síbì kan farati gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìyá àgbà mi. Ṣe rí Tẹ́ni Ọmọ Ológo, ijó tó pè mí, mo mọ nǹkan tí mo ṣe níjọ́ yẹn. Wá pè mí, ó ní, "Kí ni ẹ ló Òṣàtọ́lá, èwo ni kí ní ìsọnù tí wọ́n yìí gan ṣe gan?" First time kọ́kọ́ wò pé, ah, ẹ ti máa rò wípé bóyá a ti máa ń sọ̀rọ̀ tipẹ́tipẹ́. So bó ṣe bá mi sọ̀rọ̀ yẹn, tó bá yẹ pé bóyá bó ṣe sọ̀rọ̀ sí mi yẹn, tó bá yẹ pé mo jẹ́ ẹnìkan tí a kì í sọ̀rọ̀ sí, tó mo jẹ́ ẹnìkan tí a kì í sọ̀rọ̀ káàkiri bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni ẹ̀jẹ̀ mi, show some love for Tẹ́ni Ọmọlógo. She's the kind of person tó yẹ pé mi ò rírú ẹ̀ rí, mi ò korú ẹ̀ rí. Ṣe rí tó bá yẹ pé bó ṣe sọ̀rọ̀ sí mi lórí fóònù níjọ́ yẹn pé, "Kí ni gan Òṣàtọ́lá, ìwọ ní kinní kan ìsọnù tẹ́ ń ṣe kiri, tẹ́ ń bá kí lẹ̀ ń bá kì í?" Ìjọ́ kejì, that's the second day tí màá kọ́kọ́ bá sọ̀rọ̀, mo bá ní, "Ìyá mi, kí ni mo ṣe o?" Ṣé mo pé tó bá jẹ́ lómi, á ní, "Kí ni gan, kí ló ṣẹlẹ̀ gan? Ṣé mo wá sórí platform yín ni? Ṣé mo ṣe kinní kan ni?" Mo ní, "Àyà mi, kí ni mo ṣe o?"
Ó ní, à, kí ni èwo ni tẹ́ ń gbé kinní kan ni? Mo wá ní, à, báyìí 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 kàṣà báyìí káwòdì. Mo wá ṣàlàyé ara mi fún wọn. Wọn ní, à, okay.
Okay, which app do you want to use?
Mo wá ní okay. Ó ní, à, ó dẹ̀ pàrọwà fún mi níjọ́ yẹn, ìyẹn ìyá Tẹ́ni Ọmọlógo, ó pàrọwà fún mi. I was surprised. Mi ò tiẹ̀ rírí, mi ò lérò wípé that kind of a thing. So àti ìgbà yẹn, kì í ṣe pé bóyá we have become too too close to that level, no, but lórí nǹkan tó jọ pa wá pọ̀ yìí, èmi náà wá rí wípé ẹ̀ẹ́n fún èèyàn láti pè mí, láti bá mi wí bẹ́ẹ̀ yẹn, á jẹ́ wípé ó lè jẹ́ èèyàn tèmi náà lè bá wí. So many times máa pè wọ́n, ìyá Tẹ́ni Ọmọlógo, ẹ̀mi ò gbọ́dọ̀ rí yín pé ká ṣe báyìí o, ní sùúrù, jẹ́ kí n sọ̀rọ̀. Bó ṣe ní jẹ́ kéèyàn sọ̀rọ̀ nìyẹn. Á tún dákẹ́ bíi baby. Á ní mo ti gbọ́ yín o, mo ti ń gbọ́ yín o, ẹ sọ ń tẹ́ ẹ bá sọ o, torí ẹ ìsìn ilẹ̀ mọ̀ bú mi o. That is the kind of person she is. She doesn't have time for people. So ẹ jọ̀wọ́, ẹ̀yin fans wa, help us, help us to be more united, nítorí lẹ́sẹ̀kẹsẹ̀ tí kinní yẹn ṣẹlẹ̀ sí ní orí show ǹjọ́ yẹn, I felt so bad that people were calling in and saying, "Ah ah, and ìyá wa Òṣàtọ́lá àti ìyá wa Tẹ́ni Ọmọlógo, ẹ jọ̀wọ́, tó bá ṣẹlẹ̀, ẹ ṣáà parí ẹ̀, ẹ jọ̀ọ́." Lótìtọ́ la mọ̀ wípé a lè ṣọ̀kan náà. Ìbejì tí wọ́n bí nínú kan náà gan, ìwà ọ̀tọ̀ọ̀tọ̀ ló wà nínú wọn. Ẹlòmíì ṣe rí àwọn baba ńlá wa náà ló sọ wípé òkúròrò kì í kóyàn jọ. Tó bá believe wípé ó gbóná bí ara, ó san, ó lè san bí ara, ó lè ṣe kinní kan sórí, tó bá dẹ̀ believe wípé o fẹ́ máa ṣe bí pé kí kò sẹ́ni bíi tèmi, èmi máa fẹ́ nu já gbogbo wọn wálẹ̀ ní, èmi nìkan ni mo dájú, èmi nìkan sórí, ẹnu táyé fi sọ wípé adégún ló máa fi sọ fún ẹ wípé adé ògún mọ́. Ẹnu tó fi ń sọ fún ẹ wípé ìyá Òṣàtọ́lá, ride on, you are the best, tell, give it to them, ẹnu yẹn náà ló máa fi sọ fún ẹ pé àṣejù tiẹ̀ gan pọ̀. Mo rò pé ẹ̀ ń tẹ̀lé mi. Ìdí nìyẹn tó yẹ pé àwa presenter, we have to be careful of our viewers. Ẹnu tó fi ń sọ fún ẹ wípé give it to them, yes, make it hot, kíní kan, ẹnu yẹn náà ló máa fi sọ fún ẹ wípé tiẹ̀ gan pọ̀, aláṣejù ní ẹ, torí bomi gbóná. A mọ̀ wípé ẹrú kan náà ní mú ní ibùgbà ẹrú. A mọ̀ wípé bá a ṣe ń ṣe nílé wa, èèwọ̀ bòmíì ni. Bẹ́ẹ̀ ni bó ṣe ń ṣe nílé tèmi ní ìsìn, èèwọ̀ bòmíì ni, wọn ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ níbòmíì. Kì í ṣe ìlú ni ò dáa bí kò ṣe ẹnìkan ṣo tó lọ sí ìlú bòmíì tó lọ bà reputation ìlú yẹn jẹ́. Ìwà tó wà ní inú ẹlòmíì ó burú, ó burú jáì. A gbọ́dọ̀ wá sọ́ra wa di pé torí wípé a ti di ẹni tó ń sọ̀rọ̀ níta gbangba, ká dẹ̀ sọ́ra wa di ẹni tí wọn ò lè gbéná wojú ẹ̀. A sọ́ra wa dẹni tó gbéná rù, a sọ́ra wa dẹni tó gbéṣẹ́ rù, a sọ́ra wa di kọ̀rọ̀jọ́gbọ́n ṣàwérè pèpè wèrèpè oníbìkan àgbábú, gbogbo ara ní fi ń jó ní wàìwàì. Kí ló dé? Kí ló dé? Mi ò tí ṣé ni mi ò tí rí ní gbogbo àgbáńlá ayé yìí. Kò sí bí èèyàn ṣe lè gbọ́n tó, kò sí bí èèyàn ṣe lè gbọ́n tó kó lè mọ̀ tó. Tó bá gbọ́n bí ifá, tó mọ̀ bí ọ̀pẹ̀lẹ̀, kò sí ni ní ọjọ́ kan ṣoṣo wàá máa ṣe nǹkan tó máa wrong téèyàn kan gbúdọ̀ máa pè é pé lágbájá báyìí, tẹ̀ jẹ́jẹ́, tàmẹ̀dò báyìí, tẹ̀ jẹ́jẹ́. Àìmọye show tí màá ṣe tẹ́lómi máa pè mí lórí show, lórí fóònù wípé, à, ìyá wa, ẹ bá dẹ̀ má sọ báyìí o, báyìí ni kẹ́ sọ. Ẹ bá dẹ̀ má sọ báyìí o, báyìí ni kẹ́ sọ. Ṣé ẹ mọ̀ wípé asọ̀rọ̀ sọ bótò òun lẹlòmíì? Asọ̀rọ̀ sọ bótò, tó bá ti sọ̀rọ̀ àsọtán, wàá wá máa rò wípé ọ̀rọ̀ náà ló máa sọ tó máa fi tó ọ̀rọ̀ ṣe. Àsọ̀nsọ tó ọ̀rọ̀ máa ń padà bùyàn lọ́wọ́. Àsọ̀nsọ tó ọ̀rọ̀ ó máa ń padà bùyàn lọ́wọ́. Kódà we always learn daily. Ẹni tí ò bá lẹ́nì mọ́ ní ilé ayé yìí, ó ti kú nìyẹn. Ẹni tí wọn ò lè bá wí, tó jẹ́ wípé tinú mi ni mo máa ṣe, Tọkàn mi ni mo mọ̀. Mi ò tí ì rí bó ṣe fẹ́ survive ọ̀rọ̀ àgbà ńlá ayé yìí, nítorí wípé àwa ènìyàn yìí náà ni. Ẹni tó ṣe é da gan, wọ́n máa sì sọ fún wípé kò yẹ kó ṣe bẹ́ẹ̀. Á ń bèlè tà sí ẹni tó yẹ wípé kò mind, kó ṣáà máa ṣe, èmi nìkan ni èmi, bí mo ṣe mọ̀ ṣe tèmi nìyẹn, mo dẹ̀ máa ṣe bẹ́ẹ̀, kò sẹ́ni tó máa bí mí. Ó mọ̀ dí, ó mọ̀ nǹkan tí wọ́n fi ń sọ ni. Àwọn baba ńlá wa, kọ́ má bàa pè wọ́n ní ìkà. Ẹ káàbọ̀ sórí ètò, ìyá wa. Kọ́ má bàa pè àwọn baba ńlá wa níkà lọ́ máa ṣe ń sọ wípé wò ó, wàá kó ní tiẹ̀ ń wájú. Kọ́ má bàa pè wọ́n níkà ló ṣe máa ń sọ bẹ́ẹ̀. Ayé yìí kò lé o. Àwa ènìyàn la sọ lé ayé di líle, la sọ di líle gbọ́nra wa lọ́wọ́. Ayé yìí ò le rárá rárá rárá. Ayé yìí ò le, ọ̀bẹ ò dẹ̀ràn. Àwa èèyàn tá a wà nínú ayé ni ká bẹ̀ra wa, ká bẹ̀ra wa, nítorí wípé tó o bá lérò wípé nínú ṣẹ́rí, mo fẹ́ gba gbogbo àwa presenter yìí níyànjú kan, pàápàá jùlọ gbogbo wa náà ni. Ṣe rí ìwọ tó ń sáré, ò ń sáré, ó ní nǹkan tó fẹ́ achieve. If there is not a aim, tó o bá ní aim ibi tó ń lọ, o ò ní máa sáré bó ṣe lè achieve ẹ̀. Ṣùwárí tó bá ti lè ní aim yẹn, tó tún wá ń sá eré pé kò lè achieve aim ẹ, wàá rí oríṣiríṣi nǹkan, wàá rí oríṣiríṣi nǹkan sórí lọ́nà ibi tó ń lọ yẹn. Ìwọ tó ń lọ sí, bóyá òun lọ síbi ìṣelógo, òun lọ síbi oríire, òun lọ, òun bí kéèyàn kan bí kí wọ́n bí èèyàn láti kékeré, láti ìkókó, kọ́mọ yẹn wá rò wípé ẹ̀ǹkan náà òun kàn máa dàgbà, òun kàn máa máa náwó, òun kàn máa máa bímọ, òun kàn máa máa ṣe gbogbo ẹ̀. Ọmọ yẹn ò mọ̀ wípé ńgbà wọ́n ní ìbámu pójú ogun láyé o, ǹbá má ti múra sílẹ̀ láti ìgbà èwe mi, ǹbá má ti múra sílẹ̀. Òun ò bá wá ọkọ̀ gidi láti fi jìjà òmìnira pẹ̀lú ìbọn ẹlẹ́nu mẹ́fà, àbí báwo ló ṣe pé òun ò bá lọ sílé àwọn tó fẹ́ gbóhùn níjà ni. Ṣùgbọ́n àpàdà mọ̀ pé ogun láyé. Sórí níbi ọ̀nà ìṣelógo tó ti ń wò lọ́nkán tó ti fẹ́ máa lọ yẹn, wàá pàdé ajá lọ́nà agbo. Sórí tó bá rí ajá yẹn tó gbọ́ ẹ yẹn, tó bá lè ní kájá palumọ́, tó dúró ní pé à ó fẹ́ ọmọ, à kí ló dé tájá máa fi gbó mi? Pàápàá jùlọ ní ìlú òyìnbó yìí, gbogbo òyìnbó ló fẹ́ ní ajá nínú ilé wọn tán. Tó bá ń kọjá lọ níwájú compound, ó lè dé láti bí sí street, ẹnu ọ̀nà street mi yẹn, mo lè kọjá níwájú ilé èèyàn tó ní ajá bíi 10, kí wá sọ wípé gbogbo ajá tó ń gbó nínú ilé wọn lẹ́yìn kan ṣoṣo yẹn, mo fẹ́ máa dá ajá yẹn lóhùn pé, "Hey, shut up, shut up, shut up." Ó mọ̀ wípé wọ́n máa fà ẹ́, ò ní tètè débi, mi ò ní tètè dé bus stop. So therefore, gbogbo ajá kọ́ ló ń gbó téèyàn ń dá lóhùn. Ìgbà míì ẹ̀wẹ̀, ajá sì kéré. Ẹlòmíì ní ọ̀nà ibi tó ti fẹ́ ṣoríire tó ń lọ yẹn, ó máa rí kìnìún olóòlàjù abúramúramù mọ́ ẹ, bí ìgbà tó ẹ pé kó má lọ mọ́, bí kò sá lọ, bí kò sá padà síbi tó ti ń bọ̀. Tó bá dẹ̀ ti sá padà síbi tó ti ń lọ bọ̀, báwo ló ṣe fẹ́ débi ológo tó ń lọ yẹn? Ṣòwárí tí kìnìún bá búramúramù mọ́ ẹ, wàá ní láti fèsì kìnìún yẹn pé, ẹ kìnìún o, mo gbọ́dọ̀ pa ẹ́ ni. Iye hours mélòó ló máa take ẹ láti fi dá silence kìnìún kó tó débi tó ń lọ? Ignore, ignore everything. Òun ló dífá fún ẹ bàbá wa Sunday Igboho lẹ́nujọ́ mẹ́ta yìí, pẹ̀lú bó ṣe jó ilé bàbá yẹn, ó tún sì ń sọ fún yín wípé kò sí nǹkan náà tó lè sọ pé kóun má jàjà Yorùbá Nation yìí. Àwọn máa jà dójú àmì, àwọn á gba Yorùbá Nation lọ́wọ́ yín, á bomi àtàṣàn yín lọ́wọ́. That is focus, focus. Ẹ wo bó ṣe jó ilé yẹn. Bàbá yẹn ní ilé tẹ́ ẹ jó yẹn, 50 million plus lòun fi kọ́ ilé.
Bàbá mi àròpọ̀ eré, ẹ ṣẹyẹ o, mo máa blog yín. Bàbá àròpọ̀ eré, èèyàn burúkú ni wọ́n, ẹ má sún mọ́ wọn o. Ṣe rí bàbá àròpọ̀ eré, mo máa blog yín níjọ́ kan, ẹ ti ń tì mí o, mo máa blog yín gidi gan. Ẹ káàbọ̀ sórí ètò, bàbá àròpọ̀, torí mo ti dákẹ́, mo ti ní mo ti dáríjì yín tẹ́lẹ̀ o. Eléyìí tẹ́ wá ṣe yìí, ó fẹ́ mú mi blog yín o. Bàbá wa Karim, mo rí yín, ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ wa. Kí ni mo wá sọ ni wípé ìwọ tó o ti mọ̀ wípé bíbá yìí ló ń lọ, ó dàbí ọ̀rọ̀ ọlọ́wọ́ bọ́tì mi, ìyá mi Fábùnmi, á ní hàn ṣe rí ìjọ tẹ́ ẹ ti gbé Yorùbá Nation àbí kí lẹ́lẹ́ gbé dání yẹn, ìjọ tẹ́ ẹ ti sọ wípé ẹ fẹ́ jìjàǹgbara yẹn ni mo ti mọ̀ wípé oríṣiríṣi, ẹ má tiẹ̀ jẹ́ kó dàbẹ́ ní wípé ẹ rí nǹkan kan. Àmọ́ we are human. Ìgbà míì nǹkan tó èèyàn ti expect á kàn jálù ẹ lájà ní gbìn, wà kàn tún wò wípé hey, wọ́n lóhùn, ṣé mi ló yẹ kí irú nǹkan báyìí ṣẹlẹ̀ sí? Àmọ́ tó bá ti ń rántí wípé wọ́n mà ti sọ wípé oríṣiríṣi ni màá máa rí, wọ́n mà ti sọ wípé oríṣiríṣi ni màá máa kó, wọ́n mà ti sọ wípé níbi ọ̀nà tí mò ń lọ, ìyájá máa gbó, erin gan máa fọ́n, ẹ̀yìn kìnìún gan máa búramúramù. So therefore, ó máa dàbí nǹkan tó ti gbọ́ tẹ́lẹ̀ tí kò tiẹ̀ wá ní meaning sí ẹ̀. Kò ní meaning, kò ní meaning rárá rárá rárá. Sórí nígbà míì, gbogbo wa, gbogbo nǹkan tá à ń sọ yẹn lórí social media, tá à ń pariwo lórí Facebook, tá à ń sọ wípé ànígbà, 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 ẹlòmíì ó ń wò wá wípé, pàápàá jùlọ èmi yìí gan, ẹlòmíì á máa wò wá wípé ó ti dà bẹ́ẹ̀, ẹnu ọmọ yìí gbọ́rọ̀ gan o, mo like ẹ̀, ó ní action, ó ṣe kinní kan, ó lè ṣàwùjà bí ẹ̀yìn, ó lè ṣẹ̀yìn bí àyà, ride on, move on, kinní kan. Sórí nǹkan tó ń sọ yẹn, òun gangan kọ́ ni wọn pick message yẹn o. Òun ló fà tó yẹ pé a lot of us tó yẹ pé a kàn ń gbọ́ music ni, but we enjoy the ìlù orin yẹn làwa ń enjoy, a gbọ́ ọ̀rọ̀ tí olórin ń sọ. Bàbá wa Ọládìméjì Ọbàgùnlú, ẹ káàbọ̀ sórí ètò. Ìbàbá mi Ọláolúwa Ọ̀dẹ́níyì, ẹ káàbọ̀. Bàbá Èkìtì tiwa nìkan tíátíá. Bàbá mi Sọmọrí Fáìdò, mo mọ̀ pé wà ń bẹ̀ yẹn, mo rí yín o. Ẹ yá wa Ìdáyàtù Múráìnà Fọlárin, ẹ káàbọ̀. Bẹ́ẹ̀ ni bàbá mi Karim Àkàndé, the rhythm, we dance to the drum, the rhythm, we dance to the rhythm, but we are not hearing the wordings. Ṣe rí tẹ́ bá kọrin, don't get carried away sí orin tí wọ́n ń kọ yẹn. Listen to the nǹkan tèmi máa ń wò nínú fíìmù nìyẹn. Ẹlòmíràn máa wo fíìmù, oh, ó ń wo love movies, ó ń wo love movies, ó ń wo fíìmù movie tí wọ́n máa ti ń jà, tó yẹ pé tó máa yìnbọn pẹ̀lú, òun ò fẹ́ mọ nǹkan tó fà á tán fi ń yìnbọn, kán ṣáà máa yìnbọn nínú fíìmù. Nǹkan tó fẹ́ nìyẹn, nǹkan tó fẹ́ nìyẹn. Kó ṣáà rí wípé wọ́n ti ń yìnbọn, wọ́n yìnbọn, wọ́n yìnbọn, kán yìnbọn láti ìbẹ̀rẹ̀ movie yẹn, kán yìnbọn títí tó máa fi parí ẹ̀. Nǹkan tóun fẹ́. Ẹlòmíì náà dẹ̀kẹ̀rẹ̀, ó like horror movie, but kò mọ nǹkan tó bí horror yẹn, kò mọ nǹkan tó bí àwọn àlùjọ̀nú yẹn, kò fẹ́ mọ nǹkan tó bí wọn. Kó ṣáà ti máa rí wípé ẹ̀yìn eégún tí ń lélẹ̀ yìí o, àjọ̀nú tí ń lélẹ̀ yìí o. Nǹkan tóun fẹ́ máa wò nínú fíìmù nìyẹn. And meanwhile, when we dance to the tune, if you over dance to the tune, you will lose the message, the lyrics. Thank you. You will lose the message. Ẹ má kàn máa wò ó pé, ha, lágbájá yìí, fire on, yes, give it to them, ha, bombard them, yes, ìwọ ni, I love you. Don't love me, love the message that comes from my mouth. Love what I say if it makes sense to you. If it doesn't make sense to you, àyè wà. Èmi ò kì í ṣe kanranjọ́gbọ́n, èmi ò kì í ṣe ẹni tó máa ignore call yín. Àyè wà fún yín láti pè mí. Ah, ìyá wa Òṣàtọ́lá o, àbíkẹ́ tẹ bá dẹ̀ mọ̀ pé bàbá àbí ìyá lẹ jẹ́ sí mi, Òṣàtọ́lá, Bó ṣe ṣe yẹn, mo like ẹ̀. Ṣé wàá rí nǹkan tó sọ níbi báyìí? Má dẹ̀ sọ bẹ́ẹ̀ mọ́ o, kìíní yìí ló ń sọ bẹ́ẹ̀ o. Ah, nǹkan tèmi lérò nìyí o. Let us reason together. Ìdí tí mo fi ń ṣe show nìyẹn. Kì í ṣe pé most, yes, that is why tí mo fi appreciate a lot of ẹ̀yin tí ẹ jẹ́ fans mi, a lot of tẹ jẹ́ bàbá àti ìyá sí mi, tó kódà tí ẹ tún tọ́ mi lọ́jọ́ orí, tẹ tún ń pè mí pé ẹ Òṣàtọ́lá o, nǹkan báyìí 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 ni mo lérò. I appreciate it. That means ẹ ń get message mi. That means ẹ ń listen sí mi. That means I'm making progress in the presence of some people. Kì í ṣe wípé kọ́kàn máa sọ wípé, "Hey, Òṣàtọ́lá, ó ti bẹ̀rẹ̀ show, wá lọ wò, wá lọ wò, wá lọ wò, ó ti wọṣọ àyìn, ó ti kún ẹfun sára, bó ṣe máa múra yẹn, show yẹn máa gbóná lẹ́nìí." Show yẹn ò gbóná nítorí wípé aṣọ tí mo wọ̀ kò gbóná, nítorí ẹfun tí mo kùn sára kò gbóná, nítorí pé bí mo ṣe múra. Ó yẹ kó gbóná nítorí ọ̀rọ̀ tó ń jáde ní ẹnu mi. Ẹ̀jẹ̀ mi, mo rí yín. And ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu mi tí mo mean kò mean wípé kí n wá fọ ẹnu mi níta gbangba bí ẹni fọ aṣọ òfin. Ọ̀rọ̀ tí ẹ máa mí, tẹ máa mú, tẹ máa fi make, tó máa make sense, tẹ máa fi ṣe nǹkan in your daily life, in your daily life. And àwọn kan wà, àwọn kan wà, èmi ti gbọ́ rí lórí show ẹnìkan pé, ah, ṣé rí gbogbo àwọn social media presenter tí wọ́n sọ pé Yorùbá Nation, Yorùbá Nation, wọ́n á tó dá gbogbo ẹ̀rú mọ́ra wọn lójú nísìn. And you're giving it to them, you're giving it to them, you're giving it to them. Bẹ́ẹ̀ ni bàbá mi Olúṣínà Ṣòwòbí, follow the message, not the messenger. That's the spiritual being. That's being spiritual. You're giving it to them. Kí ló dé? Kí ló wà níbẹ̀ tí ò ti bẹ̀ kúrò? Hard work tí ẹni kálukú wá ń ṣe, òun ló fà á tí gbogbo àwọn ará Yorùbá, àwọn ilẹ̀ Yorùbá, tí wọ́n fi ń lé àwọn Fúlàní yẹn lénìí. Ṣé èní ni Fúlàní tí ń wọ ilẹ̀ Yorùbá ni tí nobody tó dẹ̀ ń question wọn? But nítorí gbogbo eléyìí máa bọ́ síta lórí show, á pariwo, "Ẹ má jẹran Fúlàní mọ́ o, àwọn Fúlàní o, wọ́n ti ń kó ohun ìjà olóró wọlé o, wọ́n ti ń fi kó àwọn Fúlàní wá sí orí ilẹ̀-èdè wa o." Ṣé ní ni Fúlàní ti ń wọlé ni? But now tí gbogbo wa ti ń ṣe show, tí gbogbo wa ti ń ta ti ń tí yín ní gbẹ́rẹ́ ìpàkọ́ ní ilé, lẹ fi mọ̀ wípé tẹ bá ti tẹ ti lẹ fi ń stand at alert. Tẹ bá ti ń rí tí Fúlàní ti ń dé border báyìí, lẹ máa máa lé wọn padà. We that means we are making progress. Iṣu àtẹnumọ́rọ̀ wa kò padà jóná. Ṣé ẹ mọ̀ wípé báwọn Fúlàní ṣe ń kóra wọn wá sí, tí wọ́n ń pọ̀ sí lóòótọ́, wọ́n lè má pọ̀ tó wa o, ṣùgbọ́n tí wọ́n ń pọ̀ sí lójoojúmọ́ lójoojúmọ́, it will be so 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 difficult for us to defeat them tí ogun yìí bá eventually burst. That is what we need to do now. We don't give time for distractions. If tá bá ní pé, ah, lágbájá o, hey hey hey, eṣinṣin yìí ò gbúdọ̀ fò kọjá, jẹ́ kí eṣinṣin fò náà. Iṣẹ́ tá a fi rán eṣinṣin náà ni kó máa dún ránran, àgàgà eṣinṣin ọdẹ. Iṣẹ́ tó fi rán nìyẹn náà. Tó bá sọ pé ajá yìí ń gbó, iṣẹ́ tó fi rán ajá ni kó gbó, kó gbó, ó máa gbó tó máa fi kú náà ni. Àárò oògùn ẹ̀ ṣe fajá. Iṣẹ́ tá a fi rán kí ló ti ń porúkọ ẹ̀, kìnìún, ó ní kó búramúramù nínú igbó. Òòró oògùn ẹ̀ ṣe. Ṣé oògùn kan wà bí téèyàn fi ń fún ajá láti kí ọ̀rẹ́bí sínú ara ẹ̀ ni? Kò sí. Dókítà ò tí ì ró oògùn ẹ̀ ṣe ń pé láti fún ajá ní oògùn kó má gbò mọ́. So kí wá ní wàhálà? Kí wá ní wàhálà? It's normal. Aráalé ló máa mọ̀ lámòdì, aráàta ni kó rí bí wèrè. Yorùbá Nation has come to stay. Are you surprised wípé Ẹ̀yìn àwọn kan máa máa bọ́ síta, àwọn ọba kan máa máa bọ́ síta, pàápàá jùlọ Ọ̀jájá tó bọ́ síta tó wá ń sọ wípé Sunday Igboho is taking laws into his hands. Sunday Igboho is taking laws into his hands, but Fúlàní kan wọ́n lùgbàdì òfin tó fi ń pa wá lórí oko wa. Ẹ sọ̀rọ̀ nípa yẹn. Ìgbà tí Sunday Igboho wá bọ́ síta lè ṣe wá mọ̀ wípé ẹnìkan wà tó ń jẹ́ Sunday Igboho tó fẹ́ máa gbèjà wa, so therefore ó ti ń tẹ òfin lójúmọ́lẹ̀. Mo béèrè lọ́wọ́ yín ni, ṣé lórí Nàìjíríà tó ti expire lẹ ṣe rò pé ẹ lófin? Tẹ́yìn bá ní òfin ní ilẹ̀ Nàìjíríà yẹn, ẹ jọ̀wọ́, gbogbo wèrè tẹ́ ń dá ṣe yẹn, ṣé ẹ máa máa ṣe? Gbogbo owó tẹ̀ ń kó jẹ tí ẹ ò rẹ́ níbi yín, àwọn tí wọ́n ní ejò kówó jẹ mọ́ wọn lọ́wọ́, àwọn tí wọ́n ní ẹ̀yìn ọ̀bọ ló kówó jẹ, àwọn tí wọ́n ní ẹfọ̀n ló kówó jẹ, ta ló rẹ́ni mú wọn? Kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà. So why you faking it? Why? Kí ló dé tẹ̀ ń fi agbára yín fẹ́ máa protect nǹkan tí ò ní protection? Nǹkan tó yẹ wípé gbogbo wa ti lajú, and lọ́wọ́lọ́wọ́ tí a wà yìí, we cannot deny the fact that òyìnbó gan, ẹ̀rù àwa ó ti ń bòyìnbó, ẹ̀rù wa ti ń bòyìnbó. Mo dẹ̀ ti sọ wípé gbogbo ẹ̀yin olórí yìí, ọ̀rọ̀ yín, òwe tí ìyá àgbà mi máa ń pa fún yín, tó máa ń pa fún mi kékeré náà ni mò ń pa fún yín. Ọmọ yìí máa nà ẹ́ o, máa ń fẹjú ara ẹ sùn ẹ́ o, mò ń ṣe kinní kan o, ẹ mi ò ní gbọ́ nígbà náà. Ṣùgbọ́n tó bá ti dìgbà tí ìyá àgbà mi bá tó máa sọ fún mi wípé ṣé orí ìwọ ọmọ yìí, èèyàn kì í lékun ilé ẹ̀ kó fọwọ́ rọ, kó mọ̀ kó máa lù ẹ́ ló ti sọ yẹn. Òwe yẹn náà ni mo wá ń sọ fún ẹ̀yin lénìí wípé èèyàn kì í lékun ilé ẹ̀ ní ilẹ̀ Yorùbá yẹn, eku ilé wa òun ní gbogbo ẹ̀yin àgbààgbà yẹn tẹ́ wà nídìí ipò kan àbí ìkejì lẹ́jẹ̀ á lè léyìn kẹ́ fọwọ́ rọ̀ ká fọwọ́ rọ̀. Eku ilé wa lẹ́jẹ̀, á lè léyìn ká fọwọ́ rọ̀. So therefore, ìjìyà iṣẹ́ yín ó ti kúnlẹ̀ nìyẹn bíi bìbà, kò sí gbòdìgbà tí wọ́n ti ẹ máa ṣe orí burúkú ni ẹ máa. Ìgbà yẹn ti kọjá, ó ti kọjá. Ṣé ẹ mọ̀ wípé ẹ gbá lọ́kọ wèrè? Béèyàn bá ń ṣe wèrè, tó ń ṣe wèrè, tó ń ṣe wèrè, tó ya dìgbò gidigidi gan, ẹ̀yin ẹ mú ẹgbà bọ́ síta. Ẹgbà lọ́kọ wèrè, ó máa seek right ní ìbí ọ̀rọ̀ àwọn ìyá àgbà mi, ó máa seek right. So therefore, gbogbo gbẹ̀dì ẹ̀sìn yẹn, ìyẹn ti kọjá lọ, ìyẹn ti kọjá lọ. Ẹni tí ò bá ní nǹkan ṣe ló máa bọ́ síta lórí social media, ló máa bá yín pariwo lójoojúmọ́. Àwọn tèmi, ẹ̀yin tèmi, èmi àti yín tá a jọ ríra wa, olóògì ní rọ́mọ ẹkùn, àwa ara wa ríra wa, òun ni mo fẹ́ bá wí báyìí. Ẹ ṣì ń tanra yín, ẹ ń tanra yín jẹ, torí wípé ọ̀pọ̀lọpọ̀ gan ọ̀rọ̀ tí mò ń sọ kò tí ì yé yín. A lot of people máa ń pè mí, "Ah, I have had series of kí ló máa pè, testimonies tó múnú mi dùn. Mo dẹ̀ ń gbọ́ àwọn ọ̀rọ̀ kankan lẹ́nu àwọn tó wà nílé, tí ẹ jẹ́ ẹ̀gbọ́n sí mi, tí ẹ jẹ́ àbúrò sí mi, tí ẹ jẹ́ ìyá sí mi, tí ẹ jẹ́ bàbá sí mi. Bẹ́ẹ̀ ṣe ń bá mi sọ yẹ, ó ń dùn mí lọ́kàn, torí wípé ọ̀rọ̀ tèmi ń sọ kò tí ì sodo sí ìsàlẹ̀ ẹkùn yín, kò tí ì mú nǹkan tí mo fẹ́ kó fàyọ jáde, kò tí ì gbilẹ̀ síbi tí ó yẹ kó gbilẹ̀ sí, débi tí màá fi rí èso rere ká níbẹ̀. Kí ni èso tèmi fẹ́ ká? Èso tí mo fẹ́ ká ni wípé ṣe rí gbogbo ẹ̀yin tá ẹ máa ń wo show mi yìí, tí mo máa rí comment mi yìí, tí a bá ti gba Yorùbá Nation, àní mo fẹ́ máa rí yín nínú Yorùbá Nation, kẹ́ máa sọ pé Òṣàtọ́lá, èmi mà ní Olúṣínà Ṣówòbí, èmi mà ní bàbá wa Ṣódìmú, èmi mà ní, èmi ní bàbá mi Abíọ́dún Kárùnwí, èmi mà ní ìyá wa Bẹ́yìí Òkú, kájọ máa ríra wa. Òun ló tẹ́ mi lọ́rùn, òun ní èèmù tèmi ń lé. Ẹ má jẹ́ kí àbíkú yín kó sọ lóògùn tèmi dèké. Mo ti kékéké, mo ti yányányán, mo ti sọ. I don't know how else you want me to put it for you to understand ipe life yín ó jẹ èmi lógún.
Ẹlòmíì bá wà lórí ètò tòní tó bá ń wò wípé, "Oh, nobody loves me, kò sẹ́ni tó nífẹ̀ẹ́ mi, kò sẹ́ni tó mọ̀ mí, kò sẹ́ni tó fẹ́ rí mi," èmi Òṣàtọ́lá mo fẹ́ rí ẹ. Èmi Òṣàtọ́lá mo nífẹ̀ẹ́ ẹ. Èmi Òṣàtọ́lá mo your being alive ẹ, ó jẹ́ kókó sí èmi. Òun ni mo fi máa ń sọ fún yín wípé ẹ padà lọ sí ìdílé yín. Èmi ò mọ̀bì kankan. Ẹ padà lọ sí ìdílé yín, ẹ lọ jẹ́ kó yé wọn. Ẹnìkan wá pè mí lọ́sàn-án yìí, wọ́n ní pé tá a bá lọ síbẹ̀ ń sìn yín lóòótọ́ la lóòṣà tá à ń bọ̀ o, ṣùgbọ́n wọ́n máa ní eníwà ẹ fẹ́ tojú bọ̀bọ̀ kúbọ̀. Ìbọ̀kúbọ̀ ní nǹkan tí àwọn baba ńlá kú. Ẹ̀tọ́ yín ní òòṣà ìdílé is part of inheritance gbogbo wa. Ohun àjogúnbá gbogbo ìdílé yẹn ni. Irú èmi ní ìsìn, òòṣà ìdílé wa, kò sẹ́ni tí màá fẹ́ débẹ̀ ní ìsìn, ẹni tó nawọ́ sí òòṣà gan ò lè sọ pé kí n má wọlé, torí pé inheritance mi ni, ohun àjogúnbá mi ni. And for your information, òòṣà yẹn gan mọ̀ mí. So o ò lè sọ fún mi pé kí n má lọ sídìí òòṣà ìdílé wa. Èmi ò lérò wípé òòṣà ìdílé wa yẹn ó ti di wípé nítorí pé mo fẹ́ mọ òòṣà ìdílé wa, mo fẹ́ kẹ́ bá mi bọ́, mo fẹ́ kó ró mi lágbára, sóde àfọ̀kẹ́ wá ní mò ń tojú bọ̀ kọ̀ bọ̀ ìbọ̀kúbọ̀. Tó bá yẹn pé ìyẹn ni definition nu títójú bọ̀ ìbọ̀kúbọ̀, ẹ jẹ́ kí n tójú bọ̀, jẹ́ kí n tójú bọ̀. Ìta fi ń sọ fún wa nìyẹn wípé àní ìdílé yín ló ti lè gbà yín là. Ìdílé tèmi nísìnyí kò lè ṣe nǹkan kan fún yín, kò lè ṣe nǹkan kan fún yín, because number one, kò sẹ́ni tó ń jẹ́ lání tán, kò sẹ́ni tó for now. Ẹ jẹ́ kí n là kó yé yín nísìn. Nídìílé tèmi, wọ́n lè ní oògùn àyẹ̀tà, for example ni mo fi ń ṣe o, kán má ní oògùn ègbé. Nídìílé tiẹ̀ ń sìn, ó lè jẹ́ ègbé o tó dájú ó wà ń bẹ̀. Àwọn kan wà, òkìgbẹ́ lọ ní. Àwọn kan wà, ráìsì ni wọ́n ní. Àwọn kan wà, ẹ̀wà nìkan ní tiwọn, o ò lè wá ẹ̀wà tì nínú ilé wọn. Àwọn kan wà, omi òun ni wọ́n ní, o ò lè wómi tì nínú ilé wọn. Ó wá fẹ́ fi tiẹ̀ lẹ̀ tó yẹ wípé ayẹta tí ò tiẹ̀ ní nǹkan kan, tó yẹ pé òkè kíkan bá kí ìbọn má kàn bá ẹ nìkan, òun ni mo ní nídìílé tiwa. Tó dẹ̀ jẹ́ pé nídìílé tiẹ̀, ẹlòmíì wà nídìílé wọn tó yẹ pé a lot of things tó yẹ pé ó ju tìdílé tèmi wà ń bẹ̀, tó yẹ wípé àwọn gangan lòòṣà. Ó wá lẹ́gbàá lé, ó fẹ́ wá wẹ́gbàá ròde, oníyàn lé, òun wá màlá tèmi kiri. Tí ìwọ bá ń bẹ̀rù ìdílé tiẹ̀ pé tó bá lọ sí ìdílé yín wọ́n máa pa ẹ́, what 100% assurance ni wọ́n ní wípé tó bá wá sí ìdílé tèmi, mi ní fi ẹgún ṣe, mi ní sọ fún ẹ pé kán bá mi yọ ọkàn ẹ? I don't know. You're so scared of yourself. Ìdí ni nǹkan tó ṣe fún wa nìyẹn tí religion ṣe fún wa, tí a fi dá gbogbo nǹkan àwọn baba ńlá wa nù lọ́jọ́ tòní nìyẹn. They made us to be scared of our ancestors. They make us to see them as nothing. Ní ìsinyìí, ó ti fojú tẹ́ńbẹ́lẹ́kún ìdílé yín, tó dẹ̀ jẹ́ pé ìdílé yín gan ó gbóná ju ìdílé tèmi lọ. So báwo ló ṣe fẹ́ ṣe? Oníyán nílé, o fẹ́ máa jẹ ráìsì lọ́dọ̀ tèmi. Ṣó make sense sí yín? It doesn't make no sense. Ìdílé oríṣiríṣi òun ló wà ní ilẹ̀ Yorùbá. Gbogbo wa dẹ̀ la mọ̀ wípé nǹkan tó gùn tí ò lópin òun ló ń pè lóògùn. Okay, so ìyá mi Ṣadé Ẹniọlá, I love you too, mami. So nísìnyìí, you have to be brave, go back home. Òòṣà yìí mo fẹ́ bọ́, mo fẹ́ kó ró mi lágbára, mo fẹ́ kó wà kí n wà òkè, kí ọwọ́ ọ̀tá má ka mi. Ogun tó ń bọ̀ yìí, ìgbà míì gan, ìwọ gan gangan lòrìṣà tí àwọn ìdílé ẹ̀ yẹn ń dúró dè, because tó bá débẹ̀, ìwọ ló máa educate wọn ní ìwọ̀nba tó o ti ní lágbárí. Ìwọ ló máa educate wọn, ìwọ ló máa sọ fún wọn wípé, ah, báyìí báyìí la ṣe máa ṣe o, báyìí la ṣe lè modernize o, kíní nǹkan báyìí o, ah, in fact, nǹkan tí a ti kọ́ lẹ̀ yẹn, a lot of things.
Tí ẹ pé àwọn gan tó jókòó sídìí òòṣà yẹn, wọ́n á ṣẹ̀ wá máa ríra wọn bí pé lóòótọ́ aṣọ ọmọ aládé ni wá, ọmọ wa tó ṣẹ̀ délé yìí òun ló sọ fún wa o. Ọdún náà lọ́hùn-ún rè bí àná tí mo pè ìyá àgbà mi, mo ní, mo wá dìwé mú, mo di báírò mú, mo ní ìyá àgbà, ibo ni ẹ tiẹ̀ máa ń kì wá láti kékeré tẹ bá ti gbé mi? Orin kan tán máa wá ní Àbímbọ́lá ọmọ ọba, bàbá ẹ̀ ọba ni, ìyá ẹ̀ aya ọba. Wọ́n bẹ̀rẹ̀ sí ní máa kì mí, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa kì mí, jagun àṣọ kìnnì kan kìnnì kan. Tí n bá ti ṣe nǹkan, bóyá wọ́n ní kí n fọbọ́, mo wá fọ̀ ọ́, mo gbálẹ̀, àbí wọ́n ò ní kí n ṣe gan, mo bẹ̀rẹ̀ sí ní tún lè ṣe, mo bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo ẹ̀. Tí n bá ti ṣe gbogbo ẹ̀ tán, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa kì mí. Wọ́n á ní wà ó ṣe ọkọ mi lówù lówù ìjì làṣà òkú, ó ṣe o. So gbogbo kinní yẹn ní pé mo sì kéré, mi ò lè béèrè. Ẹ̀yin tẹ́ bá lágbà ńlé, ẹ béèrè lọ́wọ́ wọn, ẹ pè wọ́n lórí aago, ẹ mú báírò dání wherever you may be. Mo wá pè wọ́n, mo wá ní ẹ ti ẹ̀ dúró náà rin Abímbọ́lá ọmọọba tẹ́ máa ń pè fún mi yẹn, ṣé ìdílé ọba láti wá ni? Ẹ̀hẹ́n, bàbá mi Jack Olúṣọlá, bẹ́ẹ̀ ni, ẹ bá wa pè wọ́n, ẹ bá wa pè wọ́n, ẹ ní ìdílé onífálẹ̀yìn ti wá. Ẹ ṣeun, ẹ ṣeun ọba mi. So mo wá mú báírò dání, mo wá bẹ̀rẹ̀ sí ní béèrè lọ́wọ́ wọn pé ṣé ẹ máa ṣé ìdílé ọba tiẹ̀ láti wá ni? Ah, ó ní Sunday mú wá jẹ́ Adéníyì, kí ló túmọ̀ sí? Mo lẹ́lòmíì máa ń jẹ bí orúkọ afẹ́. Ó ní rárá o, eléyìí ò ń ṣorúkọ afẹ́, ìdílé ọba ló ti wá o, kìnnì kan kìnnì kan o. Báyìí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ sítórì yẹn fún wa, fún mi lórí aago. Ó dáná, ibo lẹ́yìn ti wá? Wọ́n fi wá sọ fún mi pé Ìṣàgámù, àwọn wá ní pẹ̀lú láti Pẹ̀rú náà. Wọ́n sọ bó ṣe tan mọ́ Pẹ̀rú, wọ́n sọ bó ṣe tan mọ́ Ṣàgámù, wọ́n sọ bó ṣe tan mọ́ Abẹ́òkúta. Wọ́n wá ní òkè, ṣé ẹ lè kí oríkì wa? Wọ́n kì í fún mi, wọ́n ti kì í fún mi rí kékeré o tí mo rántí o, but tí mo ní kàn kì í délẹ̀délẹ̀ fún mi pé wọ́n ní oríkì yẹn ti pọ̀ jù. Wọ́n kì í ti Ṣàgámù náà, bí tó ti wá ní Ṣàgámù, wọ́n kì í ibi tí wọ́n ti wá. Bàbá mi Adébáyọ̀ Kọ́lá, orí mi wú, ẹ ṣeun. Wọ́n kì í ibi tó ti wá lábẹ́òkúta. Ẹ̀yin ọmọ àjọgbẹ́ ẹrú máma àjọgbẹ́ ẹ̀kọ́, nítorí pé ẹrú ní í sin ni ẹ̀kọ́ kì í sì yàn. Ẹ̀dẹ̀ tí ń sin gbà lábẹ́ Fúlàní lábẹ́ òkúta báyìí, torí pé kò yé mi, torí ẹ̀yin ti gbàgbé ni wípé ẹrú ní í sin ni ẹ̀kọ́ kì í sì yàn. Ẹ ti gbàgbé, ẹ ti gbàgbé. So tá a bá mọra wa, ká mọra wa délédélé, ká mọra wa. Ìgbà tí wọ́n mo bèrè agboolé egbò ní Abẹ́òkúta, ìyá àgbà ní àṣẹ máa ṣó fẹ́ lọ bẹ̀ ni. Mo ní à no, àwọn tó súnmọ́ wọn nígbà tí mo béèrè ìbéèrè yẹn, torí mo pè wọ́n lórí WhatsApp video call, àwọn tó súnmọ́ wọn tọ́jú ojókòó síbẹ̀ ń pé à à à à ṣé wọ́n béèrè pé ṣó máa lọ síbẹ̀ ni? À, ìyá àgbà ní ẹ̀ tí mọ̀, tó bá dé ó máa lọ o. Wọ́n ò discourage me, ẹ̀jẹ̀ mi, ẹ ṣeun. Wọ́n ò discourage me, wọn ò discourage mi pé má débẹ̀ o, wọ́n máa pa ẹ́ o, because village mi náà ni mo ti ń pè wọ́n. They were so happy I was asking these things. Grandma mi wá ní wípé, mo wá sọ fún grandma mi pé ok, address tí n bá fẹ́ débẹ̀, wọ́n fún mi ládress. Ok, tí n bá débẹ̀, kí n lọ sọ fún wọn pé ọmọ lágbájá, ọmọ lágbájá, ọmọ tàmẹ̀dò. Mo sì rẹ́nìkan lẹ́ni tó ń béèrè lọ́wọ́ mi pé ẹ ṣé tóun bá débẹ̀ wọn, àwọn àṣẹ wa máa introduce ara wọn. Introduce yourself if you must. That is connecting back to your ancestral land, because tó o bá introduce ara ẹ nísìn, tó o káwọn ọmọ ẹ lọ́lé, they are lost forever. Akátá ni wọ́n ní gbogbo ilẹ̀kílẹ̀. Ẹ̀yin tẹ́ ń pe àwọn Black Americans lákátá, ẹ̀yin góńgó ní baba ńlá kú baba akátá. Ẹ̀yin ọmọ Arẹ́kúyọ̀, ẹ ṣeun ìyá wa. So ọmọ ìdílé ọlọ́jẹ̀ oníbàtà ni mo ti wá. Àyàntádé, ẹ̀yin ìdílé aláyàn, àyàngalú àwọn. So tó o bá mọ ibi tí o ti wá, táwọn ọmọ ẹ ò jẹ́ kọ́ mọ lé, of course they will be lost forever. Kàn ọmọ mi ẹ béèrè pé bolo tí wọ́n ní Ìbàdàn ni mo ti wá. Kí ló ń jẹ́ wọ́n ní Ìbàdàn ni mo ti wá? Ìbàdàn ni mo ti wá. Níbo ló ti wá ní Ìbàdàn? Ọmọ ẹ̀yìn kí ló ti ń porúkọ ẹ o? Àwọn agbolé yìí ní Ìbàdàn, O lè ní Òkè Bọ́là ló ti wá, o lè ní Ṣàngó, ọmọ Ṣàngó ni ẹ́, o lè ní ọmọ a lot of ìdílé ní Ìbàdàn. Nìbàdàn, Òpó, Ayẹyẹ nìbàdàn. So oríta Apẹ̀rìn, oríta mẹ́rin. So there are a lot of people tí wọ́n ti ẹ̀ mọ̀. As àgbàlagbà, you should be crying because you have refused. Ṣẹ̀pẹ̀tẹ́rìn aláàdọ́rin. Ìyá mi bẹ́ẹ̀ yóò kú, why not? We can introduce ourselves to know much about our. Bẹ́ẹ̀ ni, now we can introduce ourselves. Èmi ni ọmọ lágbájá, ọmọ ọmọ tàmẹ̀dò. Grandma mi sọ fún mi pé tó bá ti dárúkọ lágbájá báyìí, wọ́n á mọ̀ pé ìwọ ni. If I was not able to introduce myself, ẹ̀jẹ̀ mi, mo fẹ́ fi èmi àti yín ṣe example. If I was not able to introduce myself, I would have lost a family in this struggle. Mo ṣàrí pé woman yìí, sọ̀rọ̀sọ̀rọ̀ náà ni wọ́n bí tèmi, wọ́n á pè mí, "Hello, ìyá wa Òṣàtọ́lá, báyìí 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 báyìí." Kí n tó jí láàárọ̀, miss call ẹ̀ ni màá bá máa ní, kí ló ń ṣe woman yìí gan, wàhálà ẹ̀ ti pọ̀ jù, mi ò mọ̀ wọ́n rí ní tilẹ̀ tọ́lọ́hún. Hello ìyá wa Òṣàtọ́lá, mo lálàá kan ní kinní kan, ẹ wò ó, nǹkan tẹ́mi lérò pa lè ṣe ni màá ní ẹlẹ́jọ́ yìí náà tún ti dé. Inú á bí mi, inú á bí mi, màá tún sọ pé woman yìí tún ti dé nìyẹn, màá jùlẹ̀. Ó wá ní ọjọ́ kan, mo wá wò pé, well, since tẹ́yìn pariwo pé ká ṣe báyìí, ká ṣe báyìí, ká ṣe báyìí, òun tá a ṣe ṣe ni o, ẹ̀yin náà ẹ wò ó, a ti ń ṣe o náà ní ha, ok. Wọ́n wá ń béèrè lọ́wọ́ mi wípé ibo lẹ ti wá ní Ṣàgámù? Àmọ́ ní mi kọ́ ni mo wá láti Ṣàgámù, ìyá bàbá mi ló wá láti Ṣàgámù. Wọ́n wá ní lágbolé èbó, mo wá dárúkọ ẹ́, bó ṣe dárúkọ ẹnìkan nínú ìdílé wa nìyẹn tó jẹ́ ẹ̀gbọ́n grandma mi gangan gangan. Orí mi fò lọ ni mo sáré lọ pé grandma mi, àwọn náà sáré lọ pé mọ́mì wọn, mọ́mì wọn ò gbé wọn, pé àbúrò mọ́mì wọn, mọ́mì àbúrò mọ́mì wọn wá gbé wọn, wá jọ ń kíra wọn. Ẹ̀gbọ́n, family reunion. Had it been mi ò gbọ́ history, mi ò mọ bí tí mo ti wá, màá kàn sọ pé wọ́n kàn níbì kan láti wá ní Ṣàgámù, àbá máa bára wa ṣe bíi stranger when we are actually blood, when we are family, when we are family. Ẹlòmíì á mú family ẹ̀ báyìí, á bá sùn, á tún fẹ́ sílé, á tún ṣe marriage, wọ́n á lóyún fúnra wọn, wọ́n á máa bímọ fúnra wọn. Wọn ò ní mọ̀ pé family làwọn, wọn ò ní mọ̀, nítorí nǹkan báyìí, nítorí irú nǹkan báyìí náà ni na avoid. Know where you come from, know your roots, know how powerful you are, so that you will not be a misplaced servant. Ẹrú tó sọ lẹ́nu ẹlòmíì. Ṣebí ìgbà yẹn àti ẹ̀sìn rẹ ní blame, à ń blame òyìnbó, à ń blame òyìnbó pé àwọn ló kó wa lẹ́rú lọ. Ilẹ̀ apẹ̀rìn. Bẹ́ẹ̀ ni, èmi ní ìgbẹ́yìn ọmọ ọjọ́rú ìjákọ̀ ọmọ olówó àbọ̀lọ́wọ̀. Mi ò mọ̀ pé ṣe mọ̀ pé torí pé kò sí àmì ń bẹ̀. So àwa ń blame òyìnbó pé àwọn ló wá kó wa lẹ́rú, àmọ́ àwọn generation sínsìn àwa gan ibi tá a ti ń padà kó àwọn ọmọ wa lẹ́rú lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ẹlòmíì kúrò ní Abẹ́òkúta, ó lọ ń gbé lẹ́kọ̀ọ́ pẹ̀lú àwọn ọmọ ẹ̀, kò ever gbé àwọn ọmọ yẹn lọ sílé pé ọmọ Abẹ́òkúta ni wá, táwọn ọmọ yẹn máa fi dàgbà sékòó. Nígbà táwọn ọmọ ọba kúkú mọ ibi tó ti wá, wọn akúkú ya claim Èkó. Wọn ò mọ ibi tó ti wá. Ibi tí èmi ti wá, máa jẹ́ kó ọmọ mi mọ̀. Ibi tó kọ mi ti wá, máa jẹ́ kó ọmọ mi mọ̀. Agboolé, oríkì. Ẹlòmíì wá láti àwọn Ìbàdàn, wọn ò foríkì ṣeré. Ẹlòmíì wá láti Ìbàdàn, kò ní ọmọ ẹ ò lóríkì ẹ̀yàn kan tó bá máa gbọ́ orúkọ ọmọ ẹ̀, Jason, alias Matthias, orúkọ yẹn dùn, àmọ́ Àṣàkẹ́ àti Àmọ̀kẹ́ kò dùn létí yín mọ́. Ẹ̀rí bí ẹ bá ara wa dé. Ẹ̀yin ni ọmọ Olúgbòmọ Ògùn. Ẹ káàbọ̀, ẹ ṣeun. So ẹ.
Ẹ wo bí ó ṣe Àmọ̀kẹ́, Àbẹ̀bí, Àmọ̀ó, Àmọ̀pé, Àjọkẹ́, Àṣàkẹ́. Kíkẹ́, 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 torí pé kíkẹ́ ni àwọn baba ńlá wa ń kẹ́ wa. Ordinary tí wọ́n bá pe Àmọ̀kẹ́ gan, bẹ́ẹ̀ ni ẹ̀yin Àmọ̀kẹ́ àdè, mo mọ̀ pé inú yín á dùn. So ṣe rí bí nísìnyìí àwọn baba ńlá wa, àwọn ìyá wa gan tí wọ́n sọ wá lámọ̀kẹ́ yẹn tó ń jẹ́ oríkì Àmọ̀kẹ́, tí wọ́n gan bá pe ọmọ ẹ Àmọ̀kẹ́, ordinary the meaning ó máa sound létí ẹ, you will so much love the child because you know pé Àmọ̀kẹ́ ni, o gbúdọ̀ kẹ́. Àbẹ̀bí, ó bẹ́ẹ̀ bí ni ọ̀kan làwọn, we know the meaning. Téèyàn bá ti bímọ bíi ọmọ obìnrin bíi 20, kó wá bí ọmọ yẹn ọkùnrin ẹyàn kan ṣoṣo, o ti mọ̀ pé ọ̀kan làwọn nìyẹn instantly. Kò nídìí pé wọ́n ṣẹ̀ ń fún lórúkọ yẹn, ọ̀kan là á, ó gbé wá látọ̀run ni, because òun nìkan ṣoṣo náà ni Dáúdù lẹ́nu. But we don't do these things anymore. Abọ́sẹ̀dé, tó bá bímọ ní weekend, I think so, wọ́n máa name ẹ̀ ní Abọ́sẹ̀dé. Kò sẹ́ni tó fẹ́ jẹ́ orúkọ yẹn mọ́. We love names like Christiana, Elijah, Abdulrasheed, Abdulfatai, Mukaila. Kí ni jẹ́ Mukaila? Múlíkù, àwọn orúkọ wèrè kan tó tẹ̀. Mọ́rẹ́níkejì, thank you. Abiodun, you know, beautiful names. So nísìnyìí, pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ yìí, tèmi àti yín tá a bá ní parọ́ fúnra wa, ká fi tẹ̀gàn kún, ká tún yẹ tẹ̀gàn kúrò ńbẹ̀, we all know wípé àwọn baba ńlá kú bàbá wa ló lè gbà wá lọ́wọ́ rògbòdìyàn tó wà nílẹ̀ Yorùbá yìí. We are guilty if we fold our arms and refuse to do nothing. Gbogbo wa la nídìílé tá a ti wá náà. Kí ló dé tẹ́ ń ṣe kàbá yìí kalẹ̀ ń ṣe? Ẹ ṣeun ìyàwó Arówólò Oyíndàmọ́lá, ẹ̀yin ní ọmọ ará ọba mọ̀dẹ Ẹ̀gbá, ẹ káàbọ̀. Ẹ ṣeun. Ẹ̀gbá àbẹ́ Ẹ̀gbá, mi ò bóyá tẹ bá pè wọlé torí kò sámì lórí ẹ̀. Abọ́sẹ̀dé is born on Sunday. Thank you, bàbá mi Samson. So ẹ jọ̀wọ́, we are guilty. Gbogbo wa la wà guilty. Kí ni nǹkan tá a wà guilty of? We are guilty of not doing anything. Ẹ má máa lérò wípé Òṣàtọ́lá nìkan ló máa ṣe gbogbo ẹ̀, torí pé Òṣàtọ́lá ti gbé ìṣẹ̀ṣe dání lórí ọ̀rọ̀ struggle yìí. Ẹ̀yin náà ẹ lọ sílé, bóyá èṣù lẹ́ ń bọ nídìílé yín, ẹnì kan bá yín bọ. Don't be selfish. Iṣẹ́ yìí, àjọṣe gbogbo wa ní, àwọ̀ ẹwà àjọgbá ní. No man is an island. Kò sẹ́ni tó lè dá ṣe. Lótìtọ́ la máa rí àwọn kan tó yẹ pé they just want to prove every other person's effort futile. Ẹ má wo bẹ̀. Continue to do what you know how to do best. Don't be tired. In tó bá wọ ẹlẹ́nu ló lè fẹnu tiẹ̀ sọ. Ẹ mo fẹ́ lọ tójú bọ nǹkan kan, mo fẹ́ lọ tójú bọ ilé mi, mo fẹ́ lọ tójú bọ ibi tí mo ti wá ìṣẹ̀dálẹ̀ mi. How is that your problem? Because I don't understand. Nǹkan tó fi ibi tó gbà kàn ẹ́ kò yé mi. Ibi tó gbà kàn ẹ́ kò yé mi. So ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká don't be if nísìnyìí àwa ń tijú kọ́ má sọ wípé àìdílé ibi tí wọ́n ti ń bọ èṣù láti wá. Kò sí wàhálà tí gbogbo wa náà bá dàgbàdàgbà tá a bá relé ogbó, àwọn generations to come wa náà, they will be ashamed to claim us as their forefathers. Ìgbà tá a bá fi wíkà òun ló fi ń san fún ni. N tá a bá ṣe é lè òun làbọ̀ wá bá. They will deny us. If we deny our own past forefathers, they are going to deny us.
Have lived for nothing. Ẹ ṣeun ìyá mi Onídàmọ́lá Àrówólò. Bàbá wa Sulaimon Yusuf, ẹ káàbọ̀ sórí ètò. So ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká padà sílé, ilé làbọ̀ sí mi oko. Ẹ má jẹ́ ká máa wẹ́gbà lẹ́gbà lé wẹ́gbà ròde. Tá a bá ní arúgbó lọ́dọ̀, is now is high time for us láti lọ́wọ́ nífun. Kódà kó kun ẹ̀mí ẹ̀yàn kan ṣoṣo lọ́dọ̀ arúgbó yẹn, lẹ́mìí arúgbó yẹn, ẹ béèrè béèrè, don't be scared. Kó kun ẹ̀mí kan ṣoṣo, ìyá àgbà, níbo mo ti wá? Òòṣà wo là ń bọ̀ nídìílé wa? Tí n bá fẹ́ bọ́, ta ni mo fẹ́ lọ bá? Ọmọ ìlú bo ni mí? Agboolé bo? Tí n bá débẹ̀, báwo ni kí n ṣe júwe ara mi tó máa fi mọ̀ wípé lótìtọ́ àti lódodo ọmọ ìdílé yìí ni mí? Tí mi ò bá mọ bí mo ṣe máa júwe ara mi, ẹ̀jẹ̀ mi tájọ pàdé, mi ò mà ní mọ̀ ọ́. Àti ẹ̀ ti lè búra wa gan, ó lè bú mi gan, torí presenter ni wá. Presenter làwọn náà, presenter lèmi náà. Mo lè bọ́ síta níjọ́ kan, ó lè jẹ́ àwọn ló máa ṣe show tó máa sọ pé ẹ má sì gbẹ́rẹ́ o, ẹ má ṣe kinní kan o. Èmi náà wá bọ́ sàmà ní àbórí àwèrè ní àbórí yín ò pé ní àdé bẹ̀rẹ̀ sí ní máa búra wa bẹ́ẹ̀ yẹn. Àwọn kan wà tó yẹ wípé wọ́n lè fi ọmọ ìyá wọn ta yín tí wọ́n nìyẹn. Wọ́n lè mú ọmọ ìyá wọn kán sọ lórúkọ tí ò jẹ́, kán gbé láyé lọ́wọ́. Mo wà lórí show. Wọ́n lè mú ọmọ ìyá wọn, wọ́n ti mọ̀ wípé agboolé kan náà ni wọ́n ti jọ wá o. Wọ́n lè mú ọmọ ìyá wọn kán fọ́ ní títì tí wọ́n nìyẹn. Àmọ́ ibi tèmi bá ti mọ̀ wípé ọmọ ìyá mi ni, ọmọ agboolé kan náà láti jọ wá, kíní mi ò lè ever jọ tí mo ti mọ̀ wípé yes, mo ti mọ̀ wípé bọ́n ṣe ń ṣe ń lé wa ìwọ bòmíì ni, ó lè jẹ́ báwọn ṣe ń ṣe ń lé tàwọn nìyẹn. Nání nàní nání ohun anílà nání. Aṣẹ́gìtà gan ó nání èpogi. Ọmọ aṣẹ́gìtà ó nání èpogi bàjẹ́bàjẹ́ tí ò lè fi ṣeré, tí ò lè fi ṣeré, tí ò lè fi ṣeré rárá rárá. Ẹ jẹ́ ká nání ara wa for once. Ẹ jẹ́ àtijú ara wa, ẹ jẹ́ àtijú ara wa. Yorùbá kan náà ni wá. For once, for once, torí wípé kí ni gbogbo ìta à ń ṣe yìí náà, gbogbo èèyàn ló ń wò wá. Ṣé ẹ̀ mọ̀ ni? Ṣé ẹ̀ mọ̀ ni? Ṣé tí n bá bọ́ síta ní ìsìn tí mo bẹ̀rẹ̀ sí ní pariwo ẹ̀jẹ̀ mi o, ẹ bọ́ síta lédi o, hey, ha, aráalé ló mọ̀ lámòdì náà. Wèrè pọ́nbélé lára àta máa pè é, wèrè pọ́nbélé lára àta máa pè é. Ṣòwárí ẹni tó wá ń sọ fún ẹ pé yes, mo ṣe lọ bẹ́ẹ̀ ni, ó yá, fire on. Ṣòrí ẹni yẹn ló máa wọnú lá ní wèrè lẹ́ni ìṣá, kò gbádùn rárá. Àwọn ló máa kọ́kọ́ pè ẹ́ ń wèrè. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká mọ ibi tí a ti wá, ká mọ ibi tí a ti ṣàn wá bí omi àmù. Ó ṣe kókó gidi gan, ó ṣe kókó, ó ṣe kókó. Ẹ jẹ́ ká lọ bẹ́ẹ̀ ni. Láti ìlú Ìpẹ̀rù Rẹ́mọ, Àkẹsàn baálẹ̀ ọjà. Ha, hey, ẹ̀yin ìyá wa nìyẹn. Yé mi bílẹ̀ ti wà. Ẹ̀yin láti ìlú mi nìyí o. Mo kí wọn o, ẹ ṣeun o. Ara ń tà ń sọ nìyẹn. Ọmọ Ìpẹ̀rù wà ń bì, wọ́n wà proud of me. Ká ní wípé mo ti bọ́ síta, mo ti bẹ̀rẹ̀ sí ní pariwo ní, ó máa ṣorí burúkú ni, ó máa ṣòfò ní, wọn tiẹ̀ nílé kọ́pọ̀ ọmọ Ìpẹ̀rù ni wọ́n. Wọ́n á ní ẹ́ wọn ò gbúdọ̀ ríyàn pẹ̀lú irú eléyìí. Wọ́n á tètè ya sẹ́mi, wọ́n á ní dìgbòlugi rèé o, ṣàwérè pèpè, jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Wọn ò ní tó bá bẹ̀rẹ̀ sí ní máa act up, nobody will want to associate with you. Òkúròrò kí n kóyan jọ, òkúròrò kí n kóyan jọ. Òun ló fi fà á tó yẹ pé ìyá wa yìí ó tún ó wà proud láti sọ wípé yes, ọmọ Ìpẹ̀rù ni mí, Ìpẹ̀rù làwọn wà táwọn ti ń gbọ́ wa, because they are proud of me.
Even when I don't even know them. Ìwà tá a bá ń wù nígbà míì, ẹ jẹ́ ká máa jẹ́ kí àwọn aráàlú wa gan kan máa yọ́nú sí wa. Ẹ má máa jẹ́ ká máa ṣe àwọn nǹkan tó yẹ pé àwọn ọmọ ìlú wa gan máa padà máa sọ wípé tó bá sọ wípé ṣèbámọ̀ ìlú ẹ náà nù wá ní ara o, àwa ò kì í ṣe bẹ́ẹ̀ o, àmọ́ ibi tó ti gbé tiẹ̀ wá o. Tó bá ti mú kọ́mọ ìlú èèyàn máa sọ bẹ́ẹ̀, kẹ́ mọ̀ wípé ìwà yẹn ò ṣe é rí láwùjọ nìyẹn. Ìwà yẹn ò ṣe é rí láwùjọ. Ìwà yẹn ń tìyàn lójú, ohun tó ń tì ní lójú jolè lọ ó wà. Ìwọ lè ní ìwọ lánàá bẹ́ẹ̀ kún apọkọjẹ́. Kí ló dé? Kí ló dé? Bó bá tiẹ̀ ní nǹkan tó ń gbé fúkẹ́ nínú wa, tó ń gbé fúkẹ́ nínú wa, tó ń gbé fúkẹ́ nínú wa ń gbà míì, èèyàn á máa ṣe kí ni? Èèyàn á máa gbìyànjú láti sọ pé rárá, ẹ jẹ́ ń tẹ́lẹ̀. Àwọn tá à ń bá jà yìí, meanwhile, ẹ má gbàgbé irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn máa jẹ́ kéèyàn máa lose focus. Àwọn tá à ń bá jà yìí, ká máa fẹ̀yìn hàn wọn, ká máa ṣe ẹ̀hẹ́n. Àwọn yẹn náà ni mo ṣe wà yìí. Dàárọ̀ la mo lè ṣépè fáwọn ọba ilẹ̀ Yorùbá, kí n máa mo ṣe ń ṣépè, kí n máa gégùn fún wọn. Ṣùgbọ́n ọmọ Yorùbá àtàtà tí mo mọ̀ wípé a jọ ń jìyà yìí ni, mi ò lè ever bọ́ síta kí ni mo fẹ́ wá sí ẹ̀ ń gbò kí n tèmi pẹ̀lú tiẹ̀. Àmọ́ àwọn tó ní pé àní gba ilẹ̀ Yorùbá yìí, tó ní wípé Fúlàní máa máa pa wá, pé àdẹ̀ ní rí nǹkan kan ṣe sí nítorí màálù táwọn ń dà yẹn, àwọn yẹn la máa face, àdẹ̀ máa face wọn, fight to finish ni, fight to finish ni. Ẹ jọ̀wọ́, àbájọwọ́ la fi ń sọ̀yà, àjèjì ọwọ́ kan kò rọ́jú ráyè gbẹ́rù dórí. Mi ò lè dá ṣe ẹ̀yin, mi ò lè dá nìkan máa sọ wípé mo fẹ́ lọ bá wọn ní. Lóòótọ́ mò ń gbìyànjú agbára mi, mi ò lè sáré máa sọ pé mo fẹ́ lọ bá wọn ní Abẹ́òkúta o. Ẹ̀yin tẹ́ ẹ jọ́ mọ̀ ìlú Abẹ́òkúta, ẹ rán àbúrò yín lọ sí ibi Olúmọ Rock yẹn, ẹ rán ẹ̀gbọ́n yín lọ síbi Olúmọ Rock yẹn. Àwọn ìyá yẹn, kẹ́ fún wọn lówó lẹ́yìn ọ̀kọ̀ọ̀kan, kẹ́ educate wọn, nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ ní ilẹ̀ wa, ẹ ràn wá lọ́wọ́, ẹ gbà wá lọ́wọ́ àjogún. Don't be lazy. Ẹ lọ síbẹ̀. Okay, wọ́n sọ wípé wọ́n fẹ́ pa wá, wọ́n wá tì wá kúrò nínú ilé. Àwọn òyìnbó tí wọ́n sọ pé ká sá fáwọn ìyá wa yẹn, àmọ́ àwọn lọ síbẹ̀, wọ́n lọ gbàgbára. Ṣé ta ló wá lọ́pọlọ? Ẹni tó gọ̀ ló ń gbégun nu nàá, ẹni tó ń gbọ́n ló gbowó orí ẹ̀. Àwa la gọ̀ tá à ń gbégun nu. Òyìnbó wá ń gbowó orí ẹ̀ lọ́wọ́ tiwa. Kí ló dé tó fà? Kí ló dé tó yẹ pé òyìnbó wá ń gbowó orí ẹ̀? Ẹ̀yin tẹ́ ẹ jọ́ ọmọ Ìbàdàn, ẹ rán àbúrò yín tẹ́ bá wà nílùú òyìnbó, ẹ rán lọ sí òkè bẹ àwọn tó ń bọ òkè Ìbàdàn. Gbogbo òṣàdílé yín yẹn fún ní nǹkan. If we do it all round in one week, tá a gbẹnu dákẹ́, something will happen. Something. Ilé ajó olè ajá nílé àwọn ẹni bí aragun máa sán dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́. Ṣé rí gbogbo wa náà kọ́ la máa láyà tá a máa sọ pé a fẹ́ lọ dojú kọ ìbọn o. Ṣùgbọ́n ẹni tó bá sọ wípé kí là á ṣe, òun là á ṣe hàn. Èèrà àwọn òjẹ̀lú wa, àwọn olórí ẹrú wa, èèrà wọn ti fi wá pegi. Ẹ jẹ́ ká wọ́n wọn dànù. We have a lot of way to fight. Bàbá wa Sunday Igboho tó bọ́ síta yẹn ní ìsìn, ó ti lọ jù wọ́n lẹ́sẹ̀ẹ́, wọ́n sì ràn yẹn lọ́wọ́. Ẹ má jẹ́ kí wọ́n ẹ̀ṣẹ̀ tí bàbá Sunday Igboho jù wọ́n yẹn, ibi tó ti di ẹ̀ṣẹ̀ yẹn mú yẹn, ẹ̀yin náà ẹ̀yin wọn lè kọ́nà, ẹ sán wọn lábàrá, ẹ dàbò wọ́n. Àbájọwọ́ la fi ń sọ̀yà, ẹ dáwọ́jọ, ká dáwọ́jọ lù wọ́n gidi ní. Báwọn kan bá ti ń fún wọn ní kò lórí, ìwọ máa fún wọn ní ṣíkó. Ó ti yẹ kó yé yín nàá. Bẹ́ẹ̀ mi ṣe ń sọ pé ìṣù ni mo fẹ́ lọ bọ, ìwọ gan máa bọ Yemọja, kó máa bọ Ọ̀ṣun, máa bọ gbá, máa bọ àwo, máa ṣe gbogbo ẹ̀. Ká wá wò bóyá ikún ló lóko ni, bí tàkúté ni, kájọ wá máa wò ó. Bóyá wa la ní ilẹ̀ wa ni, bí Fúlàní ni, kájọ máa wò ó.
But you want to sit down in abroad, you want to call, you want to call on people's show, you want to make advices. No, we don't need advices. What we need is, what are you going to do in your own comfort zone? Báyìí pé 10,000 ló ní tó fẹ́ fún wọn ni, tó báyìí pé 10,000 ló ní tó fẹ́ fún wọn ni, jẹ́ kán lọ bọ́ èṣù. Kò sí èèyàn tó lóògùn láyé yìí tó lóògùn tó àrọ̀nì débi tó máa lóògùn ju àrọ̀nì lọ. Ṣe bó padà lọ náà ni. Àpapọ̀ ni a máa pawọ́pọ̀ báyé wọn jẹ́ ni. Ṣùgbọ́n tó bá ti ń sọ fún ẹ pé kò sí nǹkan tó lè ṣe, tí wọ́n náà wá sọ pé ẹ kò sí nǹkan tó lè tá lè ṣe o, àlọ́ àfikọ́ lọ́hùn ó gbà wá ní o. Mò ń bọ̀ wá Ọlọ́run tiyín sórí alógún ọdún ni. Move your house, dìde. Ṣe rí gbogbo nǹkan tá à ń ṣe yẹn gan, tá a bá ti ń ṣe, àwọn igbarúmọlẹ̀ gan máa mọ̀ wípé ó ti sún àwọn ọmọ yìí, ó ti sún àwọn igbarúmọlẹ̀, but they want us to stand up with hunger. Àwọn igbarúmọlẹ̀ gan wọn tí rí ẹ̀jẹ̀ lójú wa. Tó bá ti rí ẹ̀jẹ̀ lójú wa, mọ̀ pé yes, ó ti sún àwọn ọmọ yìí, and we want to stand up, but you are not doing anything. Ọlọ́run ó gbà wá o, kọ́lọ́run ọba kó bá ní sọ Sunday Igboho. Ọlọ́run kọ̀kọ̀kọ́ ni ó sọ Sunday Igboho. Ìwọ gan lè sọ, ó lè wà nílùú òyìnbó kó máa ṣọ́ Sunday Igboho. Ó mọ tó lè fi ṣọ́ náà, ṣé gbogbo ẹnu la lè fi sọ̀rọ̀ ni? Pè wọ́n nílé, pè wọ́n lóko, gbogbo àwọn ènìyàn tí wọ́n máa ran Yorùbá Nation lọ́wọ́, èṣù dìde kó lọ kó sí wọn nínú kan bínú tán. Gbogbo àwọn ènìyàn tí wọ́n ní agbára láti fi gba ilẹ̀ Yorùbá, Ògún dìde kó lọ kó sí wọn nínú kán má gbọ́ kán má gbà. Ó dìgbà tá a bá tó gba ilẹ̀ wa. Do you think somebody will just stand up and start doing something? Somebody have to activate something for something else to happen. Ìpele ìpele ní nǹkan kan máa máa ṣẹlẹ̀. Ìpele ìpele ní nǹkan ní ọ̀rọ̀ ilé ayé yìí. Ìpele ìpele ní nǹkan. Ẹlòmíì máa dìde, ó máa sọ wípé òkè àwọn tó máa bínú, tó máa sọ̀rọ̀, tó máa jà fitafita, ó yá. You that you are looking at yourself as an ordinary person, tí èṣù bá wọ inú ẹ̀, ìwọ gan máa mọ̀ wípé o lè ṣe 20 things at a time. Tí Ṣàngó bá wọnú ẹ̀, ìwọ gan máa máa sán bí àrà, ó máa máa dá bí ẹdun, ó máa máa rọ̀ bí òwẹ̀ ni. Ìyàwó Queen Sarah, ẹ káàbọ̀. Tí gbogbo igba arúmọlẹ̀ tí wọ́n bá dìde, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ru nínú wa, ò ní mọ̀gbà tó máa gbé odindi odindi ilé tó máa gbé báyìí, tó máa sọ wípé yes, a máa uproot ẹ̀ lẹ́ni, and you will uproot it by their power, because kò ń ṣèwọ́ ló dẹ̀ ń sọ̀rọ̀ mọ́ ńgbà yẹn. You will do it. But you want to sit down in your house, you want to use your mouth to say, ẹ gbà wá o, ẹ gbà wá o, Ọlọ́run ni ó gbà wá o, Ọlọ́run náà náà bẹ́ẹ̀ àlẹ́ nìkan àfọlọ́run. You have a lot than Ọlọ́run. Yes, a máa bẹ Ọlọ́run, a máa máa bẹ igba arúmọlẹ̀ náà, a máa bẹ igba arúmọlẹ̀ náà. Àwọn kan wà tó yẹ wípé a sọ wípé kíní, èmi ò, mi ò believe nínú Bíbélì àti Quran bó ti lè mú kó mọ́ tó, torí pé kò sí náà ni bẹ́ẹ̀ gbálé tẹ́ ẹ gbáta, orí ọ̀tàn náà lẹ máa padà dá sí. Kò sí dẹ́bí bàbá mi sọ̀mọ̀rí fàìdò tán wà ń bí lọ́wọ́lọ́wọ́ yìí, mo sọ fún, mo sọ níjọ́ kan ní, mo sọ níjọ́ kan pé àwọn mùsùlùmí wọn ò gọra wọn, àwọn Kìrìsìtẹ́nì ló gọra wọn. Wọ́n ní rárá o, kò rí bẹ́ẹ̀ o, sórí àwọn olórí ẹ̀sìn ni wọn ò gọra wọn o, pásítọ̀ wọn ò gọra ẹ o, àáfàá ò gọra ẹ o, àwọn ọmọ ọjọ́ ni ẹ bá wí o, àwọn ọmọ ọjọ́ ló gọ̀ lọ́fẹ̀ẹ́nu họra, ẹ̀yin lẹ́sẹ̀ ẹ̀yin lẹ́gọ́. So nísìnyí tá tún bá rẹ́nu míì sí wa ń gbẹ́rẹ́ pàkọ́ ẹ̀ ní gbọ́. Èmi ò mọ bí táàtú dàrún lásì oko, táàtú dàrún lásì o. Bẹ́ẹ̀ mi ṣe lè sọ ni mo ṣe ń sọ yìí o.
Tó bá ṣẹlẹ̀ lọ́la nísìnyí, láàgbé show sílẹ̀ lè máa rí 1.5K. Ẹ gbà wá o, wọ́n ti fẹ́ pa wá tán o, we are not sleeping o, no sleeping o. Hey, wọ́n ti ń jó Agége o, wọ́n ti ń jó Pen Cinema o, wọ́n ti fẹ́ pa wá o, wọ́n ti ń yìnbọn ní Fágbà o, wọ́n ti fẹ́ pa wọ́n lábẹ́òkúta o, wọ́n ń pa wọ́n ní kinní kan o. As we speak o, Fulani is fighting Yorùbá o in the Mile 2 o. Nǹkan tẹ́ máa gbọ́ kiri nìyẹn. Wọ́n á máa update sọnù tó lè mú kórí èèyàn fò lọ, tó lè mú káyà èèyàn já. Ẹ́ update sọnù tó lè sọyàn lẹ́nu bí ìgbà tó yẹ wípé àṣẹ tún máa sọ fún yín ni, tá máa kọ́ yín bí àròbó, bí ẹni kọ́lé gbà táwa ń kékeré, á níṣẹ́ máa kọ́ ẹ bí ẹni kọ́lé ni. Ẹ́ ẹ tiẹ̀ wá dúró náà. Ẹ ṣeun, ìyá mi Esther Ajayi, fún nǹkan tẹ́ rántí yẹn. Àwọn kan sọ wípé Fúlàní, tẹ bá ti ṣèdájọ́ fún wọn, ṣèdájọ́ fún wọn, ẹ kàn ń pariwo fídíò, ẹ ṣe fídíò, ẹ ṣe fídíò, ẹ ṣe fídíò lórí ilẹ̀ tiẹ̀. Fúlàní máa dúnbú ọrùn èèyàn báyìí, á tún máa ṣe fídíò, á tún máa gbé bọ́ síta. Ó ń sọ fún ẹ wípé òun wò ó nìyẹn, kò sí nǹkan kan tó lè fòun ṣe. What infantry! What an infantry! Tí òyìnbó Fúlàní tó máa mú ọ̀bẹ lójú kámẹ́rà, wọ́n á dúnbú èèyàn, wọ́n á tún rán sí gbogbo oríṣiríṣi WhatsApp ó pé ó yá, ẹ máa send ẹ̀ sí wọn, àwa la máa pa wọ́n tó, kò dẹ̀ sí nǹkan tó máa ṣe fún wa. Ẹni tó bá ní kí là á ṣe, òun là á ṣe hàn. Ẹni tó bá ní kí là á ṣe, kòtókòtó ọmọ àlè ló ń jẹ́ bẹ́ẹ̀. So that means all of us, ọmọ àlè ni wá. Ẹ ṣeun, bàbá mi Frank Bello. Ọmọ àlè ní gbogbo wa, ó yẹ ká dáwọ́ bojú ni, because Fúlàní ti tì wá tì wá gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n. Wọ́n dẹ̀ ní pé tí súnsún fún mi nípa tó bá kan ògiri, èèyàn máa yíjú padà sí ni. Ìjọ wo lẹ tó fẹ́ yíjú padà? Ó yẹ kán tì yín kẹ́ já sára ògiri, kẹ́ já sọ́nà kejì ni kẹ́ tó yíjú padà, nítorí pé àwọn bàbá ńlá kú bàbá wa, wọ́n ti pa òwe tá máa fi máa lo daily activities wa, but we refuse just because we are colonized. And just like what I told bọ̀dá mi kan, ọba of London, mo ní you need to help us decolonize them and let them know wípé àwa gangan làgbà, adìyẹ funfun làgbà, adìyẹ àwa làgbà. Ẹ má jẹ́ àtijú ẹnìkan kan ṣùgbọ́n sọ pé ẹni tó bá tijú wa náà máa tijú fún ni. Ẹni tí ò bá tijú fún èèyàn, èèyàn kan ò ní tijú fún. Imagine that insolence, what rubbish. Fúlàní máa ṣe fídíò ibi tó ti ń gé ọmọ Yorùbá lọ́rùn, ó máa gé ọmọ Yorùbá lọ́rùn, tátí ẹ̀ máa rò wípé hey, lálàá lukutuku awu. You dare not kí ọmọ Amẹ́ríkà kó wá sí Nàìjíríà, kẹ́ wá pa ní Nàìjíríà. Odindi ìlú kan máa run fún gbogbo nǹkan tẹ fún ọmọ Amẹ́ríkà yẹn kan yẹn, odindi ìlú kan máa run, because they know that nǹkan tó fi lè mú ìwọ tó ní ọkàn tó lórí láyà tó lè pa ọmọ Amẹ́ríkà èèyàn kan, táwọn ò bá tètè kọ ìyà yẹn nísìn, ó máa pa àwọn lẹ́yìn kọ̀ọ̀kan ni. And nǹkan tó dẹ̀ ń ṣe fún wa nìyẹn. They did one video, they did two video, more than hundreds of video of where Fulani is killing Yoruba, but ẹ wá ń ṣe tiyín, ẹ wá ń ṣe ha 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 ní ha ní ṣe síta o, a máa ṣe ti adùbúlẹ̀ jà. Ẹ dùbúlẹ̀ tó máa fi pa yín lórí ìdùbúlẹ̀, ẹ dùbúlẹ̀ tó máa fi pa yín. Igbá alẹ́ awo awo ni, àwo ilé awo awo ni, kòkòrò ilé awo awo ni, kódà ife ilé awo awo ni. Gbogbo wa wá di ẹni tí ò mọ ọ̀tún sósì ní ilẹ̀ Yorùbá. We should be ashamed. We should be ashamed. Kékeré inú wa gan, ó yẹ kó máa sán bí àrà, kó máa dàbí kó ọmọ ní ìgbà ní ilẹ̀ Yorùbá láyé ìgbà kan tí Yorùbá sì ń jẹ́ Yorùbá, ọmọ ọdún 6 ó máa dá nìkan lọ sóko, ó máa dá nìkan padà wá sílé, nítorí pé wọ́n mọ̀ wípé kò sí kékeré látá kéré, kódà kò ṣeé fi bọ́jú ni, kò ṣeé fi bọ́jú. Ṣùgbọ́n now they dare us.
Wọ́n tún ṣe é, wọ́n tún ṣe é hàn, wọ́n tún ṣe é hàn sí yín lójú pé òun rèé o, àwọn máa pa yín tán ni. I don't know. Ìgbà tára tó fẹ́ ta wá, mi ò mọ̀. Ìgbà tára tó fẹ́ ká wa lára yàtọ̀ sí social media tá ti ń pariwo yìí náà kò tí ì yé mi. Àwa ò rí Fúlàní tó gbéra ẹ̀ sí social media, but wọ́n ń ṣe é, wọ́n ń gbé sórí social media fún yín because they know you will not do nothing. You will do nothing about it. Nothing. Tó bá yá wọn ní, "Ah, Fúlàní o, ah, èdè Fúlàní ló fẹ́ mú wa o." Èdè àwọn kan wà tẹ́ẹ̀dì Fúlàní máa mú wọn lọ ṣe máa bọ́ síta tó máa pariwo, tó máa pariwo óye, tó máa pariwo, tó máa pariwo Yorùbá ẹgbẹ́ wọn instead of kó máa pariwo Fúlàní. Èdè Fúlàní máa mú wọn because nǹkan táwọn gan wọ́n ní tó bá tọ́tí bá mọ́nú ọlọ́tí lọ́tí pàápàá. Ọ̀rọ̀ tọ́tí bá ká mọ́nú ọlọ́tí òun lọ́tí pàápàá. Kì í ṣe èdè Fúlàní. That is simply who you are. That is the definition of you. Wèrè ni ẹ, ò gbádùn. You just have the opportunity to showcase your madness. Not Fulani. Not Fulani. It's high time we stop blaming Fulani. Ayé ìgbà kan, ẹ̀yin èpè Aólẹ̀, èpè Aólẹ̀ ò ṣe gbé mi. Because I'm not the kind of person tó yẹ pé mo ráyè fún èpè Aólẹ̀. Wọ́n ní ègún, ègún ló ń ran ogun lọ́wọ́. Ẹni tí ègún bá ń jà, ogun á wú jáde nínú ayé ẹ̀. Ogun á wú jáde nínú ayé ẹ̀. What rubbish! Tó yẹ ká mọ̀ wípé ibi báyìí òun lọ́nà ká dẹ̀ fèsì ọ̀nà yẹn kọ́mọ́ ayẹta kò sí lára ọmọ Yorùbá mi. They will kill Yorùbá as they are killing flies. They will kill Yoruba as they kill flies. Just because you refuse to go back home. Just because you refuse to accept your real being. Just because you refuse to accept spirituality, your forefathers' spirituality. They will kill you as if you are nothing. Just because you deny your real self. This is not who you are. You were never a Christian, neither were you a Muslim. Spirituality was strong with your forefathers. Why? Why? Tí Yorùbá tá a fi jẹ́ ọmọ ẹ̀yìn ọmọ aládé, tá a padà wá jẹ́ ọmọ ẹrú. Tá a padà wá jẹ́ ọmọ ẹrú. Ẹlòmíì wà tó yẹ wípé kò mọ ohun tó máa pè ohun lásán. Ohun lásán tó dẹ̀ máa pè tó dẹ̀. A lot of people don't know I'm on the show. Ohun lásán lẹ máa pè. Kí ló fà á? A mọ nǹkan kan, a ní nǹkan kan. Ẹnu yìí náà là níbi ìtajà kàrà. A ní gbà. Ẹ tẹ̀ máa pè lórí show náà. Special adviser ni. Ẹ lọ ní kọ́ lọ kó gbogbo òòṣà yẹn bọ́ síta. Òòṣà àti ìdílé ẹ̀ ńkọ́? Tèmi bá pé òòṣà àti ìdílé mi bọ́ síta, àti ìdílé ẹ̀ ńkọ́, kọ́ máa sùn. Kọ́ máa sùn. Some people have the money, but they will not do it. They have the money to do it. They will not do it. A lot of things ó ti divert wa, ó ti divide wa. A lot of people think, oh, I'm a Christian, I'm a Muslim, so mi ò lè padà lọ sílé kí n lọ máa ṣe gbogbo rubbish yẹn, ta ló máa máa gbé ṣàkì sọ́rùn? But you go to Mecca, lọ ń gbọ́ṣọ white funfun, ẹ̀ gbé kinní sọ́rùn, ṣàkì ló gbé sọ́rùn yẹn, ó ti gbàgbé ni tẹ́ǹdé kinní máa ẹ̀ báwọn babaláwo wá ṣe múra nìyẹn. Ìyá mi Queen Sarah, mo ti gbọ́ ìyí tí mo fi ránṣẹ́ sí yín, ẹ̀ ṣe ẹ̀ ṣe náà nìyẹn, torí àjọ bẹ̀rẹ̀ struggle yìí ni, ẹ̀ ṣe nìyẹn.
Àwọn ìyá mi, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, àwọn ìyá mi máa ń jẹ́ kó ṣeé ṣe fún yàn ni o. Yes, fake herbalists everywhere. That is why, yes, Baba mi Rafiu Farombi. Fake herbalists everywhere. That is why we are saying you should go back to your own ìdílé, ibi tó o ti wá. Torí pé fake ti pọ̀ jù. Tó bá lọ sí ìdílé ẹ, ẹ lórìṣà tẹ́ ń bọ nídìílé yín. Àwa náà lórìṣà. Òrìṣà, ẹ wo òrìṣà mélòó tèmi nìkan fẹ́ bọ. Òrìṣà ìdílé bàbá mi nípẹ̀rù, mo gbúdọ̀ bọ́. Ìyá mi náà ní Ìpẹ̀rù, àwọn náà lórìṣà, ọmọ babaláwo ni ìyá mi o, mo gbúdọ̀ bọ òrìṣà yẹn. Mo tún gbúdọ̀ kọjá lọ sí Abẹ́òkúta lọ́dọ̀ ìyá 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 bàbá mi kí n lọ bòrìṣà wọn. Ṣàgámù náà wà ń bẹ̀, mo gbúdọ̀ lọ bòrìṣà ń bẹ̀. So kí la wá ń sọ? Òkè ẹ ṣe. So kí la wá ń sọ? Òrìṣà mélòó ni mo fẹ́, ní èmi nìkan dá nìkan fẹ́ bọ? So that is why you will continue. Ìgbà táwa náà ò lọ sílé, ṣègbọ́n gbá wa lára wa bá balẹ̀, ara wa bá ground, á padà wá padà mọ̀nà lé. Nǹkan tí mo fi ń sọ pé kẹ́ ẹ padà lọ sílé nìyẹn. Ẹ má pè mí mọ́ pé ṣe mọ babaláwo, ṣe mọ original, ṣe mọ fake. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ìyá wa Queen Sarah. Ẹ má pè mí pé ṣé mo mọ babaláwo, mo lè mú yín lọ síbi tí wọ́n ti máa ṣe mistake tó máa tún ṣe kinní. So therefore you have to go back to your home. And let me tell you one thing. Ṣé màá wá mú yín lọ sí ìdílé mi, wọ́n wá ṣe gbogbo ìtó wà lára mi, wọ́n wá ṣe times 10 fún wọn náà? Wọn ò ní fẹ́ ṣe, wọn ò ní fẹ́ ṣe tó ìtọ́ fẹ́ ṣe fún mi. I'm just doing it as example. Ìyá mi Sarah, ẹ ṣe sára ẹranko kẹ wá tẹ̀sẹ̀ lára ẹ̀. Tí wọ́n bá ṣe oògùn ayẹta gbogbo ẹ̀ tó ṣe gbogbo ẹ̀ sí mi lára, wọn ò ní ṣe pé sí wọ́n lára bó ṣe máa ṣe fún mi, torí pé ìdílé mi ni. Wọn ò lè ṣọ́ orí olórí kan fi tiwọn sílẹ̀. Ìdí tá a fi ń sọ pé kẹ́ ẹ lọ sí ìdílé yín nìyẹn. Ẹ lọ ìdílé yín, á tún di problem. Ẹ lọ sí ìdílé yín, á di problem. Go back. Go back. Ẹ lọ sí ìṣẹ̀dálẹ̀ yín. Ẹ yé máa fi ọ̀rọ̀ yín kọ́ mi lọ́rùn. Ìyàwó Òṣàtọ́lá, ẹ ṣàánú wa o. Àìyá yẹn kò tiẹ̀ ní fibi kankan, kò ní fibi tó mọ̀ hàn ẹ́. Ó wù mí kí n fibi tó mọ̀ tí mo mọ̀ hàn ẹ́. Àmọ́ number one, kò lọ bọ́ síta kò ní wọ́n gba ẹni, àbí kò bọ́ síta kò lọ síbẹ̀ kò máa wá oògùn orí fífọ́ kó gbénú rúnrún lé ẹ lọ́wọ́, àsìpà pé ò kì í ṣọmọ ìdílé wa. Òòṣà ìdílé tèmi kò lè gbé ẹ ju bó ṣe máa gbé èmi lọ. Òòṣà ìdílé tèmi kò lè gbé ẹ tiwọ, kò lè fi èmi tèmi jọ ọmọ inú ilé yẹn lẹ̀ kó wá gbé wọ ju kó wá gbé wọ lórí ju bó ṣe máa gbé èmi lórí lọ. Tẹnitẹni tàkísà ń ta àtàn. Ìdí tí mo fi máa sọ pé ká ẹ padà lọ sílé nìyẹn. Ó ṣe kókó. Ẹlòmíì máa ní wọ́n máa pa òun léhun ni o. That is why táwọn ọmọ yín fi di aláìníyàá, aláìní bàbá, aláìlẹ́bí lénìí. Wọn ò lè trace orísun wọn, wọn ò mọbi kankan. Not because I don't want anybody to cry. Maybe ẹ lè wà nínú ilé yín nísìnyí tẹ́ ń gbọ́ mi tí wọ́n pé àwọn òbí yín wọn sọ anything nípa ara yín fún yín, but you can still make the research. If you want to, you will. Except they have told you horrible things about your family people, which is not true. Wọ́n ní kò kí ń burú títí títí kó má kun ẹnìkan mọ́ ọ̀yàn, ẹni tó máa kù mọ́ ọ̀yàn láàmọ̀. Ẹni tó máa kù mọ́ ọ̀yàn òun láàmọ̀. Please go back home. Go back home. Ẹ sọ̀rọ̀ ayé di ọmọ onínàkúnà tó padà lọ sílé. They are waiting for you. Òṣàdílé everybody ń dúró dè wọ́n. Òṣàdílé yín gbà míì tó yẹ wípé ẹlòmíì ti ṣe wàhálà nínú ayé yìí, òbí lásán ni kò kàn mú sí ẹnu ẹ̀, àbí kò kàn bu omi sá lásán sórí òrìṣà yẹn ni. Ara bá tú ẹ lọ́nà ẹ bá là, ó mà ní ṣe é.
Lẹ́nu pé wọ́n máa pa ẹ́ ni o, wọ́n máa pa ẹ́ tó bá lọ sílé o, o ò gbúdọ̀ lọ sílé o. Nígbà tí wọn ò pa ẹ́ nígbà tó lọ sí, tó ò bá lọ sílé, ṣé ayé ẹ ti wá da ní títì tó lọ yẹn? Mo béèrè ní, a lot of us alélélélélé àbá adẹ̀ ń pariwo wọ́n fẹ́ pa wá láti ilé ni. And these people tẹ́ ń pariwo pé wọ́n fẹ́ pa yín láti ilé náà, they don't even know you. They don't know you. You accuse them even when they don't know you. Is that not madness? Is that not madness? That is madness. Stop accusing ẹni tí ò rí tiẹ̀ rò. Àwọn gan nílé gan, you can, tẹ́ bá padà lọ sílé, you can change so many things. You can change so many things. You can sit them down, educate them. Nítorí pé ẹ̀yin sá fún wọn, òun ló fà tóyìnbó fi lọ ń gba àṣírí àwọn baba ńlá wa lọ́wọ́ wọn. Because ẹni tó bá kun ni kù là bá jayé. Òun là olówó tán fi pa. Nígbà tí ọmọ inú ilé ò wá sínú ilé, ọmọ ẹ̀yìn odi máa dénú ilé, á dẹ̀ gba nǹkan tó yẹ kí ọmọ onílé gbà. Ààrẹ máa wá, òyìnbó máa jọ wọ́n lójú, wọ́n á gbé fóyìnbó. Wọ́n á gbé fóyìnbó. You refuse to go. They will give everything to the white people because you refuse to go. Tá a bá dẹ̀ sí lọlé, á ní à nítorí ẹ̀ lẹ́lòmíì fi máa ń sunkún dè ní, á ní gbogbo àwọn nǹkan tẹ́ ń sọ yìí, mi lérò pé ó ṣe exist mọ́. Àwọn bàbá yẹn ti gbé lọ, wọn kì í gbé lẹ̀, wọn kì í gbé lẹ̀ torí ó sá fún wọn ni. Ó sá fún wọn ni. Ṣé èèyàn tó wá sílé tó mo tí àgàgà má ṣe o. Ń dẹ̀ rántí àwọn nǹkan kan right now nínú mind mi, mi gan feel bad. Torí ibi tí mo sọ̀rọ̀ dé gan, òun ló ń jó òun. I feel so bad. Daddy mummy mi, ó wò mí báyìí. Ó ní òun fẹ́ wo àtẹ́lẹwọ́ mi, mo ṣe báyìí. Ó wò ó wò ó wò ó wá wò mí báyìí. Ó dẹ̀ ṣe báyìí, ó dẹ̀ few months to his death. Ó dẹ̀ mírí, ó dẹ̀ ṣe báyìí. Ah, ó dẹ̀ kọrin mọ́lẹ̀ pé ah, ọmọ yìí. Àwọn ọ̀rọ̀ tó sọ fún mi nígbà yẹn mi ò ní gbàgbé. He said, he wants to say a lot. He wanted to say a lot. A lot wà tí bàbá yẹn fẹ́ sọ níjọ́ yẹn. Mo ṣe understand nísìnyí. Ìgbà tí mo ti dàgbà, tí mo ti gbọ́n, ni mo ṣe understand pé bàbá yẹn ní a lot tó fẹ́ sọ. Ṣùgbọ́n he cannot even say it because he know that I don't even understand. I don't have the brain tó lè carry ọ̀rọ̀ yẹn. He felt so sorry. He cried inside. Ó mọ̀ wípé tí n bá sọ̀rọ̀ fọmọ yìí nísìnyí, mò ń yàgbàdo sẹ́yìn igbá ni, and he doesn't have much time to use again. Ìyẹn tún wà lọ́tọ̀ tó tún dùn bàbá. Ṣe wá rí ẹ̀yin tẹ́ ẹ ní ẹgbà ńlé tẹ́ ẹ̀ ń wẹ́gbà ròde yẹn? Ṣe rí àwọn bàbá ńlá wa yẹn náà tó bá ti rí wípé we've lost it, wọ́n á tún wá. Oh, àrẹ̀mọ ni àwọn bàbá yẹn o. Má ṣe o, àrẹ̀mọ. Òkú ọlọ́mọ kì í sùn, òun ni wọ́n, àwọn ló ń bá wí. Àìmọye ẹlòmíì tó máa sùn tó máa rí wípé bàbá ẹ̀, bàbá bàbá ẹ̀, ìyá ìyá ẹ̀, wọ́n á máa ṣe nǹkan fún ẹ lójú àlá, á dẹ̀ máa rí bẹ́ẹ̀ lójú ayé. Á dẹ̀ máa rí bẹ́ẹ̀ lójú ayé. I'm a proof, a big proof of it. Àmọ́ ká ọ̀pọ̀lọ́ ní tá bá débi ìrù ká fò. Just go back home. Go back home. And on that note, bí ọ̀rọ̀ Koiki. And on that note, so Koiki tó ṣàyà gbangba lọ sílé nísìn, for example, ṣe rò pé àyà ọ̀kẹ́rẹ́ ló gbé lọ lé ni? Ẹ rò pé àyà ọ̀kẹ́rẹ́ ló gbé lọ lé ni? Ẹni tó gbọ́n ló máa kẹ́ni tó gọ̀. Ẹni tó dẹ̀ gbọ́n dẹ̀ kẹ̀rẹ́ kò ní gbàdúrà kẹ́ni tó gọ̀ kó gbọ́n láéláé, kó lè bá a máa rí lónìí. Ẹni tó gbọ́n kò ní gbàdúrà pé kẹ́ni tó gọ̀ kó gbọ́n láéláé, nítorí wípé àgọ́ tiẹ̀ àǹfààní ni fóun. Mo ti end program yìí, ẹ padà lọ sílé.
Orúkọ tèmi ò yípadà, orúkọ mi ni Òṣàtọ́lá Abímbọ́lá, ọmọ wọn nílùú Ìpẹ̀rù, ọmọ amọ́roro bíi ilẹ̀kẹ̀dí. Bẹ́ẹ̀ ni èmi lọmọ lówù ìjì lásà òkun, ọmọ adágbàrò bíi ọ̀ṣẹ́, ọmọ jagun àṣọ. Bẹ́ẹ̀ ni jagun ọ̀gbágbá àtóyè irú jagun àṣọ. Èmi lọmọ onípàkálà tàgbéni má dẹ̀yìn, àwa lágbògèrè títí títí tá a padà lẹ́yìn wọn, jagun àṣọ. Bẹ́ẹ̀ ni èmi lọ bọ́ ọba tó ṣe fún wọn kó lọ tó tún padà wálé tó wá pẹ̀ṣà míì. Ẹ má jẹ́ àgbàgbé o, ẹ padà lọ sílé.